Kó máa tà kọ́mọ ẹranko tó tà bẹ́ẹ̀ ta ni ó máa tà lọ. Kò sáyè fọ́mọ ẹranko. Kò sáyè fọ́mọ ẹranko. Ọlọ́run ní lọ́hùn àwa ní àdàràbà ríbi rábàtà. Wọ́n lọ́pṣọ̀n dandan ní tàìdán búrẹ́dì wa ló ń sọ ní bẹ́ẹ̀kì kò jẹ́. Wọ́n sọ́mọ̀ ya parẹ́kẹ̀rẹ́kẹ́ wọ́n pọ̀ nílẹ̀ bí ẹ̀pẹ̀ wọ́n fẹ́ gba búrẹ́dì wa. Ó máa kára lé ọlọ́run àtúntàrókò. Kò pé méjì, kò pé méjì, kò pé méjì. Alọ́ba fresh èmi tó ń gbẹ́nu. Ìlú mọ̀ọ́ká ó ní búrẹ́dì. Ẹ mówó yín wá kọjá jà fún yín. Ẹ mówó yín wá kẹ́kọ̀ọ́ jà lọlé orí. Kò sówó kò sọ̀rọ̀, kò sówó kò sọ̀rọ̀, kò sówó.
Mo rí 500 kékeré, ó dẹ̀ dàbí ìgbà tí mo $100 yìí. Tí ẹ̀ báyìí ti wẹ̀ á ilé ọkùnrin yìí sì rè tóun ti ń tọ́ mi àfi ń jáde ọlọ́mọ ti fi yín tó kó fi yín já fọ̀rọ̀. Olùsìn làwọn ọmọbìnrin tí wọ́n bá wà fọ àgọ́ lòun nígbà tí.
Kò sówó kò sọ̀rọ̀, kò sówó kò sọ̀rọ̀. Búrẹ́dì níṣẹ́ ọwọ́ wa. Búrẹ́dì níṣẹ́ ọwọ́ wa.
Ẹ̀dẹ̀ dákẹ́ jàre, ẹ̀dẹ̀ ẹ̀hó bí ẹ̀rọ ọlọ́gì. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ẹ wà, mi ò fẹ́ wá lábẹ́ ìrìn ẹjọ́ nínú bísíǹsì mi ò. Kí ló dé tẹ̀ pariwo? Ajábù ìjẹ ni. Táwọn ọmọ kékeré nu yóò bá tiẹ̀ gbọ́n, ẹ̀yin tẹ̀ dàgbà nu wọn náà ẹ̀gbọ́n ni. Kí ló pariwo? Ẹ wò, dandan kọ́ ni kí ẹ ra búrẹ́dì o, dandan kọ́. Kí ló dé tó gé jẹ o? Màá lé gbogbo yín dànù síta, wọ́n dín yín ni. Ẹ máa wọ́n, ó yẹ máa wọ́n. Èmi lẹ́yìn sọ pé ẹ̀ ò kẹ́ má bínú, ó yẹ ìyẹn bọ́ta, kò nídìí. Ẹ bọ́ta. Ẹ má sì wọ́n, ẹ má lọ, ẹ má sì wọ́n. Ẹ jẹ́ jẹ́ kẹ́mi yín mọ́, ẹ mẹ́nu, ẹ fẹnu mẹ́nu, wọ́n ṣépè fún yín ni. Ẹ yé gbọ́dọ̀ mọ́ mi, ó ṣeré ni. Olórí burúkú ni yín ni. Ó yá, ẹ line up, ẹ tò. Alọ́ba. Adio. Adio.
Wọ́n lọ́pṣọ̀n dandan ní tàìdán búrẹ́dì wa ló ń sọ ní bakery. Òré máa wọnú ibi, ibi máa wọnú ire. Wọ́n jẹ́ rìn papọ̀ ní ọ̀rẹ́ tó fojú jẹbi. Ẹ̀dá ò jẹ̀mọ́, ẹ̀dá ni mo gbáre fún. Òré tó fojú jẹbi o, ẹ̀dá máa rórè sá o. Láì dẹ̀mọ́ torí nǹkan kan nìkan kan ṣe ń ṣẹlẹ̀ o. Èèyàn ló ń bẹ lẹ́yìn orò tó fi ń pé wòmúwòmù lọ́gànjọ́. Èèyàn ló ń bẹ lẹ́yìn ọgbà tó fi dúró wámúwámú. Àbálọ àbàbọ̀ ṣùkúrà lílà ìbọ́lọ́hún dúró. Elédùmarè ló ní kó dùn kó pọ̀ kó pẹ́. Kó dùn kó pọ̀ kó pẹ́. Kó dùn kó pọ̀ kó pẹ́. Elédùmarè ló ní kó dùn kó pọ̀ kó pẹ́ lọ. Ọba fúnni máa bèrè ẹ̀jẹ̀ lọ́wọ́ ẹni.
Wọ́n ń dì pẹ̀lú orí burúkú action tẹ dàbólẹ̀ yẹn. Nítorí ẹgbóhùn mi ló ṣe dàbí pé ẹ̀ ń ṣiṣẹ́ o. Abẹ́rẹ́ pé mi ò mọ̀ pé ẹ̀ ń ṣiṣẹ́. Nítorí tẹ bá bake látànà, ẹ ṣiṣẹ́ lóru mọ́jú, ẹ dẹ̀ tún ti bẹ̀rẹ̀ sí bake láàárọ̀ yìí. Búrẹ́dì àti jáde. Kí ló dé tí búrẹ́dì pẹ́ tó yẹ?
Ìyá wa, overnight lásì.
Ọ̀dà pọ̀ ni.
Ọ̀dà pọ̀ ni.
Ẹyin tán demand àwọn èèyàn ẹyin nígbà wo mo ti fẹ́ ṣàlàyé tí ó.
Ìgbà tí demand wọn pọ̀, ọpọlọ tí yóò ní pé ẹ máa increase supply ni. Ṣùgbọ́n pé wọ́n máa ń ṣe bí ẹni tó kàwé kan. Èmi ló ń sọ demand fún, ló ń gbé mi lọ economics, ó yá wèrè ni. Gbogbo kàtó Fi ríṣẹ́ báǹkì tó jẹ́ bakery, ó yẹ kẹ́ wà níbi tẹ́ inú oven yẹn ni kẹ́ bake mọ́ bread. Bẹ́ẹ̀ ni mo sọ.
Madam, ilé ayé òní tó báyìí, ẹ ti tún sọ̀rọ̀ nípa èèbó tí ẹ sọ pé kìíní ṣe bẹ́ẹ̀ sọ pé tí mi ò bá lẹ́nu kẹ́sọ̀ bí mo ṣe ga tó yìí wípé wọn ò ní gbà.
Education tó lò títí tí ò pí ẹ̀ tó fi ríṣẹ́ báǹkì, ṣé o mọ̀ pé bakery ló wà ní? Kí ló kọ́ pẹ̀lú demand and supply? Lẹ́yìn kó mọ̀ pé èrò wà ń ta kó bake, ó wá òun gbé mi lọ́bi tí mi ò fẹ́. Ṣé lórí burúkú ni ẹ́ ni? Ṣó yá wẹrẹ ni?
Wọ́n yí pé dání ìjọ bọ̀.
Òjò bọ́.
Mo máa ń tẹ̀lé sí.
Wọ́n ní pé bá ti wọ́n ti fọwọ́ kọ́ báàgì mi, ikú máa pa ẹ́ ṣá. Wo bí àtẹ̀yìn tí bá máa fi padà dé, tí bá rí pé ètí ìdá wọn tó wà ń ta lóhùn, mo máa kì í wọnú bẹ̀ yẹn ni, ẹ máa bake mọ́ búrẹ́dì ni. Lórí burúkú sórí wọ nínú bakery yìí wàá mọ̀.
A ṣe gbé sí ní ìsìn.
Ẹ kí ló sọ? Ẹ ṣe gbé sí.
We just loaded.
Ó yẹ wọnú ẹ, ẹ wọnú ẹ, ẹ lọ fọwọ́ ṣe, ẹ lọ fọwọ́ ṣe, ẹ lọ fọwọ́ ṣe.
Ìyá wa.
Ẹ lọ fọwọ́ ṣe.
Ìyá wa. Ọ̀run mú omi, ẹ má jẹun wọ ẹ báyìí.
Sórí wọ.
Ẹ wò, ọ̀run ọ̀run máa kùn níbi òwò ẹ pín kún ní gàmọ́ sọ̀sọ́ tó wà ní ó sì kó gbé wọn lẹ́tọ̀ wọn níyàwó ní kóró onírú kàkà kílẹ̀ kú ilẹ̀ àtẹwọ́n ni mo ti jọ máa sọ láti. Ẹ tó máa ń ṣe wèrè lójú ayé wa sáà ló mọ̀ ṣe wèrè fún ọ padà.
Ẹ sọ ma bá rẹ jà lẹ, ó mọ bá ara rẹ jà ní àbí sẹ́mi ló fẹ́ bá jà ní.
Ọ̀gbẹ́ni wa ó tún fi gàbúrẹ́ mi kí ni mi jẹ́ mọ́nú ẹ̀yìn ìmọ̀nú ẹ̀mọ́, kí ló ṣẹlẹ̀? Jẹ́ mọ́nú ẹ̀ o.
Sọ fẹ́ lù mí ni.
Mo lè lu ọ́ o, mo lè lu ọ́ o.
Ó lù ú àwa yìí.
Ọ̀gbẹ́ni, obìnrin halẹ̀ mọ́ orí nǹkan kan ṣe o, ta ni irú yín? Ojú tó ń wo ìṣojú tí mo jẹ̀dí olómi ni.
Ẹ ṣé wọ́n náà lè bá màdàmú jà?
Àmọ́ yẹ́sì, mo ti mu ògógóró bọ̀, gbàgbé ọ̀rọ̀ madam, ṣé yẹn lè bóbìnrin jà kí ìjọba mọ̀ sùn ẹ̀?
Ẹ tó bá mọ̀ gògóró, èmi tí mo mú kànáà gà ńkọ́? Ọtí inú ọ̀pẹ.
Fi tó ọyá n tó mú mo fẹ́ kó fi rán mi. Obìnrin tó rán mi, mo ti wà fọ́sẹ́tẹ̀lì, mi ò sì mind kájọ jẹ gbèsè nínú bakery náà náà àti gbogbo búrẹ́dì bá jóná, ìwọ ni baker, ìwọ ló máa jẹ gbèsè ẹ̀.
Èmi ni mo jẹ gbèsè.
náà náà Èmi ń raṣẹ́ lásán ni.
Ìwọ ló jẹ gbèsè lágbára ọlọ́pàá tó rò.
Ọyá, ikú pa ọ́, máa fi àjẹ, máa fi bàtẹ́.
Wọn bí kí ló fẹ́ fi ṣe?
Obìnrin rán ẹ̀, kò sí nǹkan tó ṣe.
Ẹ ọ ọ ọ ẹ wá ṣé wọn bí wà ní sùn.
Mo fẹ́ tẹ́kọ̀ bàbá.
Ó fẹ́ ṣe kí ni?
Mo fẹ́ tẹ́kọ̀ bàbá.
Kí ló fẹ́ sọ
Kó
Ẹ rí wọn, àwọn aláìní kan ṣe. Ẹ kú lé o, ẹ pẹ̀lẹ́. Kí lẹnu látàárọ̀ tẹ́ ń ṣọwọ́ yẹ́gẹ́yẹ́gẹ́? Kí leléyìí? Kí leléyìí? Ẹ sọ̀rọ̀.
Àwọn búrẹ́dì jóná mọ́ nù ni.
Àwọn búrẹ́dì jóná mọ́ nínú ni. Ṣo mọ̀ pé wọ́n máa ń lé sí ọ̀rọ̀ ìwọ ẹnu ẹ ìyẹn mi pé ojú mi fọ́, ṣé ẹ̀ ríran orí tó tún fi hàn mí pé àwọn búrẹ́dì gan mọ́ nínú ni? Ẹ ríran, ojú yín ti fọ́. Ẹ máa ṣe bí olórí burúkú. Kí ló dé tẹ̀ bá ṣiṣẹ́ ẹ̀ẹ́dẹ̀ máa lọ? Ẹ rí páwọn èèyàn wáṣẹ́ ń ta ni. Ẹ ṣe bí ìgbà tó ẹ pé ń fi iṣẹ́ yẹn fi help mi ni. Ṣé fi help mi ni? Ṣé mo jẹ yín lówó ni? Ṣé wọ́n dídì ìràn yín sí mi pé kẹ́ bà tèmi jẹ́ ni? Ṣé fẹ́ báyé mi jẹ́ ni? Àgàgà wọ̀nyí, ó mọ̀ pé gbogbo èsì ni wọ́n mọ̀. Ó máa sọ̀rọ̀, ó máa ṣojú bí ẹni tẹ́ pé tí ìbá ṣe nǹkan tó dé tó ní ká wá mọ̀ òun, nǹkan wo ló dé bá ẹ gan? Jọ torí ọlọ́, ìwé wo gan ló kà tó fẹ́ fi ṣoríire? Jọ torí ọlọ́, àwọn èèyàn ńlá wo ló mọ̀ tó fẹ́ help ẹ? Tí àbá ṣiṣẹ́ ń bakery náà, bó ló ti fẹ́ ṣiṣẹ́? Ẹ máa ṣe bí ìgbà tó jẹ́ nǹkan tó dé ló wá mọ̀ òun, nǹkan tó dé, kí ló dé báyìí? Kì í ṣe inú gbó ló ti wá síbí ni. Ẹ ṣe fẹ́ pa mí ni? Sórí wo lórí burúkú, mi ò like ojú tó fi ń wo mi yẹn. Tí ò bá fẹ́ jẹ́ kójú yẹn fọ́, tún ojú yẹn ká. Olúwa ti ṣẹ́gun ayé, kò jẹ́ kẹ́rin jábọ́ lẹ́nu ẹ, kò ní dá fún ẹ. Tẹ̀rín àtọ̀yàyà ní kẹ́ fi ṣiṣẹ́. Ẹ yé dorí kodò ṣiṣẹ́, kẹ́ máa ṣiṣẹ́ bí ìgbà tó jẹ́ pa ẹ̀yin náà fẹ́ ṣoríire, ẹ̀yin náà fẹ́ fi ṣẹ́ yìí, ẹ fẹ́ fi di lárí. Wọ́n bí ẹ má sọ mí di dàbí mo ṣe dà o. Má mi orí yẹn fún mi ò ṣe mọ̀ pé wọ́n máa ń ṣe bí pé wọ́n ló mọ gbogbo nǹkan. Má rẹ́rìn-ín, olórí burúkú ọ̀bùn. Òrí pé lè dúdú, eléyìí ò tí dúdú tó. Olórí burúkú, òrí fóòmù yóò tí dúdú tó. Ẹ wo wèrè. Ṣé àwọn customer gbọ́dọ̀ rí nǹkan tẹ́ fi nù kínní yìí? Àlọ́ lórí burúkú ni o fẹ́ kàǹkó, o fẹ́ kó jẹ́ kọ́lù ẹ̀ kẹ́ lè jọ ṣe tòmáṣì, ò ń ṣe tòmáṣì pẹ̀lú fóòmù. Ayé ẹ̀ lọ ṣe ń jẹ, ayé ẹ̀ ti bàjẹ́. Màmá wa, ẹ kásẹ̀kọ̀, torí mo mọ̀ pé arthritis ń bá yín jà. Ìgbà tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń di burglary mú lẹ́ máa dirin mú gbogbo style olórí burúkú. Tó bá wá dìgbà tẹ́ máa ṣiṣẹ́, ìgbà yẹn lẹ́ máa sún mú. Èmi lẹ́ ń wọ̀ bẹ́ẹ̀ yẹn fẹ́ ṣọ́kù ni. Olórí burúkú, ẹ̀yẹ tújú ká kẹ́ máa ṣiṣẹ́. Ẹ̀ tújú ká, mi ò ní ó di ṣo fẹ́ ṣòfò ní ṣiṣẹ́ lọ mú kíní kó dìde. Aláyébàjẹ́, 1 hour mo fún yín. Gbogbo káǹtó wà lẹ́yìn yẹn nínú ni 1 hour. Olóṣì.
Ìyàwó ìjẹ́ mi ooo. Ikú lọ́mọ mẹ́ja kákò.
Ṣebí tó bá tẹ̀ wá parọ́ kinní kan mọ́yàn òun, téèyàn bá sọ pé ó lè lè yèèyàn kí rìn bèbí olè. Wọ́n ní ẹ̀kí pẹ́ sọ pé tí màá kí ló dé gan bá lé ayé, kí ni sórí ayé yìí, kí ló tó ṣe yín tí ò ṣe yín rí? Ṣé ti lọ sún ẹnu sí máìkì ni àbẹ̀wò wàhálà agbára.
Ẹ àní gba ọlẹ́ máa kó fúláwà yẹn wá. Ẹ dákun, wọn dẹ̀ kò rí sí mọ́ o. Ẹ̀hẹ́n. Ẹ má wàá jẹ́ kó pẹ́. Ẹ jọ̀ọ́, kí wọ́n wá bá mi já sí bakery, ẹ jọ̀ọ́. All right, ó dáa, ẹ ṣé.
Ṣé ya wèrè ni? Ṣọ́ ń bá mi dìyín ni? Nǹkan ń ṣe yín ni? Ẹ̀yin èèyàn kọ́ ni mo ní kẹtò ni. Kí ló dé tẹ́tú tó tray? Ṣẹ̀ṣẹ̀ rẹ́yìn ẹ bẹ olórí burúkú ni yín. Wọ́n rán yín sí mi ní ẹ̀ ń ṣe èrè ni. Irun ojú yín bíi tí ò balance, ẹ ya wèrè ṣá. Wọ́n ń dìyín ni. Óyá! Óyá! Mi ò gbọ́dọ̀ rí tray, mi ò gbọ́dọ̀ rí tray, wọ́n dìyín ni. Wọ́n dìyín ni. Óyá, ẹ tó padà kẹ́dìmú. Ẹ tó bá wọ̀ kó fẹ́ ra búrẹ́dì tó bá yẹ máa ní mọ̀mí o, ìkíni kì í ṣe mọ̀mí o, mọ̀mí ti burú jù, mọ̀mí kanra jù, ṣé wèrè nìyí ni? Àwítọ́ àwọn náà kọjá bí èrè, wọn sọ kankan, wọn rà ń ṣe pé èmi lè yan gidi, mọ̀mí ni wèrè. Ṣé mo kàn máa ń dédé pariwo ni? Àwọn olórí burúkú yìí, ṣe bẹ́ẹ̀ mi mo èmi mo mọ bí mo ṣe ń bá wọn sọ̀rọ̀.
Ó sì wá rí i pé mọ́mí ti wá yà wèrè báyìí.
Mọ́mí ìyàwó burúkú tí yóò dùn wá ní bí bá ṣàtìjà àti ìlú fún wọn dé kò jẹ mí lọ, mo ṣe pariwo pé ilé kan.
Tó bá jẹ́ pé èèyàn ajá mọ́ ń bí èèyàn àbí èèyàn mọ́ ń bí ajá ni, yìí ní báyìí kẹ̀ ló bí wọn. Bó lèèyàn ṣe ń gbó bí ajá tó tó lè láwọn kọ́sọ́mà tí ó yẹ kó mọ ṣèkìní fún, kó mọ fún wọn lẹ́sẹ̀ tí kó mọ bọ́lá fún wọn.
Ó lè bọ́lá fún wọn ńgbà ẹ̀ pọ̀ kò ní kọ̀ mọ́ iye tí ń ra ọ̀tá ajé ni.
Ẹ fara burúkú balẹ̀, ẹ tò ẹni tí ò bá ti tò ra búrẹ́dì. Mi ò fẹ́ wàhálà. Ọjà tí mo máa tà tí ò ní máriwo dání, tí ò ní mú gbẹ dání ni mo fẹ́. Mi ò fẹ́ olórí burúkú tó máa wá pa mí síbí. Àdìo, ṣé búrẹ́dì ò tí ì jáde náà ni? Ikú ti pẹ̀yìn yá.
Wòlé ó sì mọ ọdún wòlé ni.
Búrẹ́dì níṣẹ́ ọwọ́ wa. Búrẹ́dì níṣẹ́ ọwọ́ wa. Ẹ̀ta ló kọ́kọ́ máa ta kọ́mọ ẹranko tó ta. Bẹ́ẹ̀ ta ni ó máa ta lọ kó sáì fọ́mọ ẹranko.
Ẹ manager. Gbogbo yẹn máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ṣé ẹ lè gbẹ́sẹ̀ ńlẹ́ ni? Ẹ wá kí ni gbogbo ìwà orí burúkú tẹ̀ wí náà? Àbí ibi iṣẹ́ ẹ̀kọ́ ni mo ti ń rí salary yín san fún yín ni? Ẹ wo àwọn customer mi bí ẹ ṣe wà níta, ẹ dá tray wọn sí wọn. Manager, mo sọ fún yín, ẹ máa jára mọ́sẹ́ kẹ́sì máa dispose ọjà fún wọn. Àbí sóòrù lẹ́fẹ̀ẹ́ wọn lọ máa tajà ni? Àbí tí wọn bá tà tí wọn bá gbà lọ́nìí tí wọ́n wà lọ́la? Ẹ́ nígbà wo lẹ́fẹ̀ẹ́ dá wọn lóhùn tẹ́ ẹ da gbogbo tray wọn dà síta?
A máa tẹ́ ìsọ̀sọ̀.
Ṣé wọ́n ń pọ̀fọ̀ ni ìwọ ọmọ babaláwo yìí? Ìwọ mọ̀ bá wí, ìwọ ọmọ owó ń wẹ̀ yìí, kí ló ń dà yìí láàmú ná? O ò bù sára. Àti ẹbí mẹ́rin gan wọ́n bù sára jù ọ lọ. Ọkùnrin dá méjì ni, méjì rẹ̀ gẹ̀ tó ń ṣe fúlù. Ọkùnrin kan, obìnrin kan, kí wọ́n á ní fún àrí ẹ aláìní ronú. Ìkejì ẹ ti bímọ tán, ó ti ṣètò sọmọ bíbí, ó ti wà lórí bí ó ti rìnrìn òsì kiri. Abáṣìwì ọmọ béèrè pé kábọ̀ fi kówó ṣẹ́ rẹ.
Ẹ wọ́n bínú sí.
Yes sir, inú mi lè dùn pé.
Wọ́n kọ́ jẹ́ kórìí tiẹ̀ gángan pé kò sí ó kúrú bí ẹ̀sù. Ẹ má bínú sá, ẹ má bínú sá. Tẹ́ bá fẹ́ ṣe hook up, ẹ lọ́ máa ṣe hook up. Sọ pé wọ́n sọ ọ́ ẹ̀gbọ́n. Anyway, mo ti lálàá sí ẹ tẹ́lẹ̀ náà pé ibi èso ọ̀nà rẹ olóṣó lọ fẹ́ máa ṣe. Mo ti lálàá pé olóṣó lóṣó fún dídí ọdún kan yẹra mọ́tò. Ẹgbẹ́ náà tó sì ṣe wà bí wọn ra mọ́sùn, wọn ra Camry àbí wọn ra pẹ́ńsù. Ó mánéjà, má jẹ́ kí n bínú sí ẹ o, má jẹ́ kí n bínú sí ẹ o.
Yes sir, inú mi lè dùn pé ìwà wèrè tó máa ń wù fún mi, wọ́n wù lójú yín sir. Yes sir, bẹ́ẹ̀ ṣe rí wọn yẹn sir, wọ́n stubborn, agbára mi ò fẹ́ ká wọn sir. Ẹ̀ but as a manager, màá manage wọn, especially ilé tó ga yẹn, ó máa ń pìtàn ni. Mo dẹ̀ wẹ̀ pé wọ́n bí fún mi sir pé Ọlọ́run gbọ́mọ kékeré sípò àgbà. Ká tó wí ká tó fọ̀, ọ̀fọ̀ ló máa ń pa. Yes sir, kì í dẹ́ ṣe pé mò ń bẹ̀rù ẹ o, bọ́ torí pé òkè ògùn ló fi wá kan tó yẹ kí n máa fi ẹ̀yìn sir.
Mo rò pé ó ya wèrè. Kí ló dé tó mọ̀ bá mánéjà mi sọ̀rọ̀ báyẹn? Dé bá mánéjà mi sọ, èmi lẹ bá sọ. Àbúrò ṣé bẹ́kà gidi ni ẹni tó kọ́ṣẹ́ tán ni? Gbogbo àwọn tí wọ́n lọ ṣe páànù páànù búrẹ́dì kí onípáànù ọ̀nà bọ́dà nǹkan kan tẹ́ bá sọ̀rọ̀ ayé di kíní tẹ́ fẹ́ fi sanwó fọ́ọ̀mù wèrè kan ẹ́ bá sọ̀rọ̀ ayé di kíní mọ́ mi lọ́wọ́ mi báyìí lọ́mọ bá mánéjà dù tí mo sọ pé kò ti gba gbogbo ibi iṣẹ́ ẹ̀kọ́ járe ni kí tó fi ṣe mánéjà.
Why you looking me that way?
How much are looking at you?
Ṣe ti rí sir? Bẹ́ẹ̀ ṣe rí wọn sir, wọ́n stubborn ju màálù lọ sir.
Ọwọ́ ẹ̀ ló kù sí. Ní bá stubborn ju màlúù lọ, change adẹ sí Fúlàní. Ṣe bí ọ̀pá kan Fúlàní fi dàgbà màlúù, ṣe bí màlúù mẹ́rin péré làwọn eléyìí.
I hope you can hear.
175.
Anyway, henceforth, láti sin lọ, mi fẹ́ gbọ́rọ̀ pé baker's bread kankan mọ́. Àwèrè wo?
Èmi bẹ́ẹ̀kà ńkọ́?
Tó ní gbọ́dọ̀ ọgbọ́n gbogbo àṣírí ẹ̀ ò ti tú lé mi lọ. Mọ̀ ń sanwó sẹ́yìn fún yín.
Owó sọ tèmi dájọ́ ni mo ti ń jẹ búrẹ́dì.
Ẹ sà, ọ̀gá oṣù overnight.
Sáṣí ìyá síákà tó máa gba búrẹ́dì bíbẹ̀, baker's bread yẹn ṣe bọ́ǹtà fún ìyá síákà ni. Ẹ sọ̀n kó lọ lé ni àparò àparò fún aṣọ ẹ̀ tán. No wife, no children. Bọ́sùkọ́tà ni wèrè tún gbé lẹ́yìn pé ọkọ̀ mọ́sáàsì ẹgbẹ̀bẹ̀. Kí ni fáàrí ó sì tó ṣe kiri? Idiot. Ẹ má bẹ̀rẹ̀ ẹ bẹ̀ wo sórí wọn tiẹ̀ kó jẹ́ kó rí ẹ pé wọ́n tí wọ́n ti jàrá bá ayé rẹ̀.
Ẹ pẹ̀lẹ́, má bínú sà, torí ariwo.
Ẹ lọ bẹ ara lè yín. Ẹ tí o bá ti ṣiṣẹ́ mi dáadáa, tó bá gba owó mi, tó bá gba owó búrẹ́dì kárí tì, èmi ò sọ bẹ́ẹ̀ fún yín. Kí ló wí? Kí ló wí?
Tún sọ, tún sọ.
Ọ̀dà kò sọ̀rọ̀, ṣùgbọ́n tó sọ̀hún yóò bọ̀ wí, wọ́n ni ó mú. Ẹ bá dáa ṣiṣẹ́ tán, ẹ jẹ́ kí n wo gbogbo owó yẹn, ẹ jẹ́ máa yé tó kálukú.
Ẹ tẹ́jú, ẹ fẹ́ wá bá mi jẹ́ àbí bẹ́ẹ̀ kọ́?
Àwọ̀ ló wà bí àwọ̀ ló nu oven last.
Ọ̀gá, àwa ni àwa làwọn abẹ́ sà. Àwa ni sà, ọ̀gá.
Ẹ manager, that remind me, ṣé ìyá ẹ wà? Ìyá ẹ̀wọ̀n ìyá ẹ̀ tí mo pè ọ́ sí.
Kò fò sórí pé irú ìyàwó lọkọ ni kò wá sí yàtọ̀ náà àwọn méjèèjì.
Mo pa irọ́, irọ́ ni mi ò fẹ́. Ṣé wo mọ̀ pé daddy sì ṣe ju mummy lọ ni? Olórí burúkú mọ̀ ni mummy. Fúlẹ́ńgé fúlẹ́ńgé gàlégàlé yóò mọ ru pàrọ̀ ẹsẹ̀ ni. Nítorí àwọn ọmọ ń bí mi nínú ni pé ṣé òun ni CEO? Daddy gan tó jẹ́ CEO gan, wàhálà àwọn go òpó tó ti mummy.
Àwọn aláàárẹ̀ ọ̀pọ̀.
Kì í ṣe pé bóyá wọ́n jọ da iṣẹ́ pọ̀ tó máa ní daddy and mummy and co. Wọn ò sì kó ń bẹ́ o.
Yóò rí bẹ́ẹ̀. Ìyàwó tí ó bá ti níṣẹ́ tó yẹ pé ń sùn ìjì ni, dákun, bó ló sì fi orí ẹni tó ṣe wípé gold digger ni.
Èmi rò pé ń tajà online.
Kọ́tà kankan ọ̀pọ̀lọ́ ríbi tó tutù ọba sí ni. Bó sì ṣe ń wo òun, wọ́n ní ìyá rẹ̀ wà ní ìyá rẹ̀ ń tà, òun náà rẹ̀ ń bì. Ọwọ́ arílé olówó orí dadí onídàdí tó bẹ̀rẹ̀ ayé rẹ̀ lọ́ba bẹ́ mọ́. Owó pé kò wá ríṣẹ́ tí ọmọ ṣe ló fọwọ́ pé kò náà mọ wá sọ wá mọ̀ pé kọ̀ọ̀kan tí bá ń wá ó rí bí ṣe máa ń múra. Àwọn òṣìṣẹ́ báǹkì gan ọ̀fáìn tó yá àgbèrún orí, yóò ṣe mékọ̀ọ̀bù bí ẹni tí ń rè ṣiṣẹ́ báǹkì. Tó bá wá débi tán, yà mọ̀ sí pé yà máa lálẹ́ ẹ tètè náà mọ̀ fẹ́jú tó nítòsí yẹ dadi náà nù. Sáwọn náà rí pé ẹni tó bá ti ṣe roboto jù, gold digger ni wọ́n. Ó wá di wàhálà sí Ọlọ́run.
DJ Àbẹ̀bí, múlẹ̀.
Kí ló rí?
Múlẹ̀. Irọ́ pọ̀, irọ́ pọ̀ rẹpẹtẹ, irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ òun pa irọ́. Níbo ló ti gbọ́ pé ẹ̀wà ni ìyá mọ́ mi ń ta? Gbogbo obìnrin tó bá ti ní luck ọkùnrin olówó báyìí, gold digger ni lọ́dọ̀ yìí.
Sórí àyà rẹ gẹ́gẹ́sì bí ọpọ́n ẹ̀bọ̀n. Èmi gan ní wàá reduce àṣírí tí mo máa sọ fún ọ. Ṣé bí èmi mo máa wá gbọ́rọ̀ ọ̀bọ̀ àbẹ́mi kọ́?
Ìwọ ni.
Ẹ̀hẹ́n, ìwà reduce ẹ̀. So wá rí bó ṣe ń wò mí, àìmọ̀ mi délé níjẹ́ kó máa sọ bó ṣe ń sọ. Ah, tó o bá ń gbọ́ igúnnugún bá lórùlé, ojú tó lé, ojú tó ko, àwa tí wọ́n ń pè bẹ́ẹ̀ rè, àwa àǹtí Àbẹ̀bí ni. Èmi side chick Túndé Ednut.
Wọ́n bínú o. Ìwọ ni Gistlover, ọba àwọn ọba.
Èèyàn bí a ti rí ni bẹ́ẹ̀ sí lèmi rẹ̀.
Bẹ́ẹ̀ sí níwà tí Gistlover.
Bẹ́ẹ̀ ni, èmi mò ń fún Instablog ní information.
Àbẹ̀bí, ìwọ ló ń fún Instablog ní information.
Kí ni?
Ní ọjọ́ kìíní àná nígbà tí wọ́n ń wá Gistlover, ìwọ ò ṣe lọ dúró kó wá dún police station pé èmi ní bẹ́ẹ̀ sí Gistlover, kò sí kankan tẹ̀lé
Ṣé bí wọ́n lọ dáko ẹ̀ ǹjọ́ gbókọ rẹ̀ lẹ́nu mi? Mo ní side chick Túndé Ednut ní mí. Ebi tó yẹ kó o béèrè Èmi Ẹrù òbodò, you go explain, explain tire, evidence ẹ̀dà.
O ti fẹ́ yí ọ̀rọ̀ lé mi lórí. O fẹ́ yí ọ̀rọ̀. Mo ti mọ ọrú yín o.
Evidence ẹ̀dà.
Ẹ̀yin lè mọ̀ sọ pé "I dey my house, come and beat me," àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Tọ́ bá ti wá dé, àwọn ọmọ tẹ́wọ́ pẹpẹpẹ ṣé èṣù.
I ní you go explain tire.
I go explain tire.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀wọ̀n rún lórí ẹ̀.
Yà lójú ọ̀nà fún mi, you go explain tire. Kó o lè pọlọ́pàá rẹ wá kí wọ́n wá mú mi. You go explain, explain, explain tire.
Ṣó ṣẹ̀rí o, tí máa lọ ṣòfò fún ẹ̀ nísì pé àwọn ọmọ tó ń mú lọ́jọ́ kìíní àná tó sọ pé wọ́n wá Gistlover, fake ni Gistlover gangan lélẹ̀, á dàbí pé èèyàn ń ṣòfófó kó wọ̀kà. Abẹ́bí. Abẹ́bí, ṣé wọ́n.
Ẹ màmá, a kú iṣẹ́ òní.
Wá nìyẹn o.
Nǹkan rẹ, Ọlọ́run á kún wa lérè.
Àmín.
Ẹ àjà, mo tiẹ̀ fẹ́ sọ nǹkan kan fún ọ. Ẹ bó ṣe máa ń bá wọn kan.
Ẹ ṣe gbẹ́sẹ̀ sílẹ̀, ẹ kọ́kọ́ gbẹ́sẹ̀ sílẹ̀. Ṣé à ń tage ni àbí kí lélẹ̀?
Kò sí ní tá lè ta ẹ̀mí, kò sí ní tá lè ta.
Ó ti rẹ̀ yàn tó yẹ pé ẹ̀yin lẹ lọ bí iṣẹ́ lè ní tẹ́ ẹ ṣe gbogbo iṣẹ́ tí mo ṣe yẹn. Ẹ kàn lọ, ẹ lọ jókòó ni. Kò sí nǹkan tẹ́ ṣe.
Nítorí sọ yẹn, that remind me. Ẹ mami, a ní kó máa ṣe sùúrù láti máa bá àwọn customer yẹn sọ̀rọ̀. Approach ẹ ti ń harsh jù. Ó ní ìdí ẹ̀.
Irú ọ̀rọ̀ wo lẹ sọ yẹn? Ṣé mo yọ ọbẹ̀ tí wọ́n ni? Kí ni mo ṣe?
Mami, tó ń fi ẹsẹ̀ gbá tray tí wọ́n fi ń gba ọjà, ọ̀hún pé gbájé tí wọ́n lọ ń fẹsẹ̀ gbá dànù yẹn, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ́ Ẹ̀yin lẹ Gbàjẹ́, ẹ wo bí tẹ́ ronú lọ. Kí ló dé tẹ́ ń lọ ń sọ̀rọ̀ bí lálùdé ìgbàjẹ́ lọ́hùn lọ́hùn, ó ti jìnnà jù. Èmi kàn wò ó pé wọ́n ṣe ń ṣe, wọ́n ń ṣe bí ẹni tí wọ́n kọ́. Ó dẹ̀ affect mental health tèmi. Èmi ṣe ní ẹ ṣe báyìí, ẹ tò. Ṣé kàn pa mí ni? Ẹ wo bọ́n ṣe ń hó tó ń hó bí ẹ̀rọ ọlọ́gì. Ọ̀dọ́ náà ibi tẹ́yìn gbé dàgbà náà kò lè dájòjì sí yín. Kàn máa hó yẹn ti mú ẹ̀yìn lára. But èmi ó affect orí mi ni mo ṣe ní kàn ṣe bẹ́ẹ̀ yẹn.
Ibi tí mo gbé dàgbà, àárín ọjà mo gbé dàgbà, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé òun bọ̀ ní wọ́n máa ń sọ pé customer are always right ni?
Alẹ́ yìí lè máa ń fáwọn customers láyè jẹ. So customer tó jẹ gbèsè náà always right ni.
Ìyẹn yàtọ̀. But àwọn eléwé owó wọn náà ara tá a fi ń live nìyẹn. Àbí tí mo bá rajà, ẹ̀ta ló fẹ́ bá wa rà á?
Wo ẹ̀yin lè má ṣàlàyé. Ẹ ṣé kán pa mí tó rán fẹ́ rajà ni? Àbí mo yẹn ń fẹ́ fún yẹn ló dá ni? Ẹlòmíì inú wọn, wọn kọ́ wọn láti ilé, wọn kàn ń ṣe bálabàla ni, máa pariwo máa ṣe. Ṣé nǹkan tí mo ṣe yẹn wá lé ní kọ́kàn tó kán tò ló dẹjọ́. Mo kàn sọ fún wọn, mo dé address wọn bẹ́ẹ̀ lẹ fi wá lọ bí olúndì tán wá ń wò yín lọ bí pé òrí ba ọkọ ẹ̀ gan. Ẹ gbogbo àwọn wà tẹ́ máa ń wù yẹn, ẹ mọ̀ pé mo understand ẹ̀. Àwọn body language òfò ara yín ló wà. Ẹ wá ṣe bí olúndì, ẹ mira ẹra kọjá lọ kán lè ní èrè olórí burúkú, ìyàwó ló ń pariwo, ọkọ ló nice. Gbogbo wọ òṣì yẹn náà ò dàgbàlagbà ní, mo kàn dákẹ́ ni.
Mami, kí ni ìtumọ̀ ọ̀rọ̀ tó ń sọ yẹn? Ṣé òun fi style bú mi ni? Èmi ń hùwà bí olúndú, ọmọ tẹ́ ń pè lólúndù.
Gbogbo bó ṣe jẹ́ gan ni, torí ìgbà tá mọ̀ yín náà gbà yẹn rẹ sọ pé ẹ̀ ń yíwọ́ padà, gbogbo yíyíwọ́ padà yẹn ló bẹ́ mi débi iṣẹ́ rò mí sí yín. Ẹ̀yin náà ẹ wòra yín nà, ẹ kọlà, ẹ tún ti dàgbà, ẹ wò mí, ẹ wò mí sí yín, àmọ́ bá ṣe bára wa ń bí.
Ee, orí pé aṣiwèrè gbàgbé. Ó dùn mí tẹ́ á pé mo ya fọ́tò rẹ̀ ń gbaná nínú rẹ̀ òní. Ìwọ ó ti gbàgbé, mọ́mi, ó ti gbàgbé mo ṣe rí ẹ o.
Ẹ jọ dájú
Tó ọ̀pọ̀ fi búrẹ́dì lé mọ́tò ni. Pickup kan báyìí lọ́ fẹ́ gbọ́ ń gbaná lẹ́nu pé ọmọ kékeré kankan kí n tó wá di pé mo rọ́ mo fi wá pé èso ọmọ èké egun rẹ̀ ló ti gbó mọ́lẹ̀.
Àgbàlagbà wọ̀rọ̀ tẹ́ ń sọ. Ẹ̀yin tó jẹ́ pọ́jọ́ tẹ máa fàyà gun àyà mi yìí, ẹ̀ ń wo bíi pé nǹkan táwọn ọ̀ràn díran yín ò ṣe rí. Ẹ kọ́kọ́ lọ fọwọ́, ẹ kọ́kọ́ ń jíìmù bẹ́ẹ̀ nínú yín ń dùn. Gbàtẹ́ gorí mi bẹ́ẹ̀ ṣe bojú jẹ́rè, mo ní kí ló dé ṣe ti fẹ́ wá ní ẹlẹ́ẹ̀wà.
Sọmọ tí wọ́n tó fi fọ́.
Ẹ̀ ń wò pé ah, ẹ̀yin láyé yín lẹ fọwọ́ kan mọ́ tó mọ́ tó báyìí. Bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn tọwọ́ yín dà tó dàbí èédú lára skin mi.
Mo rò pọ̀ rí ọ. Mo fẹ́ gún ọmọ tẹ̀ ń fọ́ rí. Ṣé tẹ̀yìn bá kọ́lé kò ní wọnú ẹ̀ ni?
Ẹ pẹ̀lẹ́.
Àwọn rántí polybag tó fi mú pátá méjì ló mú dọ́dọ̀ mi o tó ní bóta ìwájú báyìí.
Pé kí ni? Ó ṣáà ní bótáì.
Tó rántí
Adúpẹ́, ó ní bótáì. Ẹ wo.
tó àwọn pé sẹ́ńtà rẹ̀ ò ṣe é tí mo fi ní òde pélé wọlé.
Ẹ jọ ẹgbẹ́nu lọ jàre.
Bàbá ẹ ó gbẹnu lọ.
Ó débi iṣẹ́ yín ni gbogbo ayé yín dá sí. Ẹ ránṣẹ́ bótáì ó ṣe gbá kan. Àgbàlagbà ẹ̀ kí ń hùwà bí àgbàlagbà bó sí bá ti yín jẹ́ ṣá.
Ó bá tán bàbá ẹ jẹ́. Mo rò pọ̀ rìn ọba àlù yín.
Ó bá ẹ ẹ ẹ ẹ ẹ gbogbo bẹ ṣe máa ń sọ̀rọ̀ sí bàbá mi àti ìyá mi, mi ò nífẹ̀ẹ́ sí o.
Ló ẹrù wo ló kó délé mi?
Màá wọnú bàbá Ìbàdàn o, màá bú bàbá yín o.
Polybag Polybag ló gbé dọ́dọ̀ mi.
Ẹ pẹ̀lẹ́ bàbá olówó gbó.
Polybag ló gbé dọ́dọ̀ mi.
Bàbá olówó gbó, ẹ pẹ̀lẹ́.
Bó pátì kan tó sì ní láyé lọ́rùn kíní basket tó fi ń kó búrẹ́dì lẹ́gbẹ̀ẹ́ fúláwà ní ẹgbẹ́ títì ni.
Ẹ dákẹ́ ẹnu yín.
Bóun ṣe fẹ́ dákẹ́ fọmọ tí ò lẹ́kọ̀ọ́.
Ẹ ṣẹ́yìn lẹ́kọ̀ọ́.
So lu mú dọ́dọ̀ mi ni. So dé wíìgì rí láyé ẹ ni.
Láyé yín. Ẹ wo
Ìwọ tó gẹrí kò bè tí mo sọ pé mi èsè bí ọkùnrin gẹrun bẹ́ẹ̀.
ẹgbẹ́nu òṣì sàn jọ, ẹnu òṣì ti bá ti yín jẹ́. Àṣé báyé yín ṣe
Sójú abẹ́rẹ́ ọ̀hàn lára bíra rẹ̀ ń gbà mọ́ fi ọ.
Ẹ alólórí burúkú ni yín.
Olóbùkún náà bàbá rẹ ni.
Bàbá lákù bàbá ẹ
Tó fẹ́ padà sẹ́sẹ̀ àárọ̀ ni.
ẹ máa sunkún o.
Ẹ ń bá fi búburú san ire ibi òní tán lẹ́dẹ̀ẹ́ láìláì ọ fẹ́ kó bá àwọn aràn rẹ ni.
Ẹ máa sunkún o. Ẹnu yín tó mú pẹpẹpẹpẹ yẹn máa sunkún o.
Sunkún fún ta ni?
Ẹ tó bá ti di bí oṣù 2 mi nígbà kẹfọwọ́ kàn mí o. Ẹ máa ké o. Ẹkún kíkorò ni o, kì í ṣe tears of joy o. Ẹ máa sunkún burúkú gidi o.
Àwọn tó jó lórí ilé yín, ọba àlù yín ní ó sunkún kíkorò. Kì í ṣe mi torí bó ṣe ń bá mi sọ̀rọ̀ kò yẹ kó jẹ́wọ́ ni.
Kò sí wàhálà. Ṣé ń gbọ́ ọmọ Yorùbá?
Ọ̀ràn bí tí ọ̀ràn tí ibi tí ń bọ̀ ni tó bá rántí ibi tí ń bọ̀.
Ẹ
Sọ rántí pé pick up ló fẹ́ pọ́njọ́ náà tó fi búrẹ́dì lè mọ́tò tí mo fi páàkì wájú.
ẹ kó ṣì ẹ pẹ̀lẹ́ páàkì wèrè mọ́tò lé ibùkún wo náà ni.
Tí mo tí mo
Gbàtà dé ta tún ayé yín ṣe náà lẹ bẹ̀rẹ̀ sí ní lo mọ́tò gidi. Mọ́tò òfòwò lẹ́ ń lò.
Bọ̀ bọ́sùkọ̀rọ̀ mo bá lọ́rùn ẹ o.
Ẹjọ́ ẹjọ́ ẹ̀rí bẹ́ẹ̀ ń bá mi trade ọ̀rọ̀ àgbàlagbà ní ìnà jẹ́ fẹ́ ṣòfò ni.
Jẹ́ fẹ́ pin mí Ṣòfò ní.
lẹ́mìí. Ṣé fẹ́ pin mí lẹ́mìí?
Ṣé ìmú ìbá bọ́sùkọ̀rọ̀ Kí ni ìjà ní ìsìn?
Ṣé fẹ́ pin mí lẹ́mìí? Ṣé fẹ́ pin mí Ṣé fẹ́ pa mí?
Kí ni ìjà ní ìdásẹ̀?
Níṣẹ́ ọwọ́ wa.
Níbo la wá fẹ́ lọ báyìí nítorí Ọlọ́run?
Kódà mi ì mọ nǹkan téèyàn lè ṣe báyìí, kò sì sí dá aládùúgbò.
Kò sí o. Ó dàbí pé madam ló dé yìí.
Bóyá Ọlọ́run tẹ̀ jáde.
Àbí àmì o, ti sú mi.
Mi ò rí eléyìí rí o.
Wàhálà wà.
Ṣe wọ́n mọ̀ sí wá báyìí?
Àgàgà àgàgà olójú funfun yẹn wálé pọ̀. Ó ti sú mi pé a máa ráàánú gbà. Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ mọ́mí.
Ẹ ra mà, yes ma.
Ẹ jọ, kí ni nǹkan tẹ̀yin ṣe níbí bàbá ẹ̀?
4:30 la sì ti dé. Wọ́n wá ní
Pé kò sí búrẹ́dì mọ́.
Ìgbà tó wá ní kò sí búrẹ́dì mọ́, kí ló dé tẹ̀ máa lọ?
A realize pé búrẹ́dì ṣì wà nínú ilé, wọn fẹ́ tà fún wa ni. Wọ́n bẹ́ẹ̀ ni wọ́n nípa àwọn ará tó gate kan lónìí.
Ẹ má sọ fún mi pé ẹ̀ ń yọjú wo nǹkan tó ń ṣe nu bakery.
Rárá, ẹ mọ̀.
Yíyọjú yẹn, nǹkan tó téèyàn ń ṣẹ̀wọ̀n sí ni. Wọ́n lè tì yín mọ́lẹ̀, mi ò ṣeré.
Ẹ má bínú.
Wọ́n ti sọ fún yín pé kò sí, ẹ máa lọlé, ẹ̀tọ́ yín lọlé yín. So ẹ fẹ́ máa bá àwọn ará tó gate tán ní búrẹ́dì, ẹ fẹ́ máa bá wọn compete. Àwọn tó dípò àwọn ará tó gate ni wọ́n mọ nǹkan tó ń ṣe. Ṣé ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ẹ̀kan lọ́dún lẹ máa ń ro ní 5,000, bóyá léyà wà, bóyá Christmas wà, ọjọ́ tọdún bá wà nìkan lẹ máa ń gbó ní 5,000. Ẹ máa máa fi 225 wèrè, ẹ máa máa fi nìyàn lára. Ẹ ká dé tó sọ̀rọ̀ méjì, 4:30 ti fẹ́ lù, ẹ ti dé láti 2:30, 1:30 lẹ ti dé. Nǹkan tá a máa máa gbọ́ nìyẹn. Wọ́n ṣe sọ fún yín pé kò sí yẹn, ó yá, ẹ máa lọ. Ẹ gbọ́ báyìí.
25 wá sí wa mọ́ rẹ́gúlà ojoojúmọ́ ni.
Ẹ jọ.
Ẹ lọ, ẹ lọ, ẹ lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ. Mi ò ta búrẹ́dì 25, ẹ̀kan lọ́dún 5,000, ẹ̀ dẹ̀ ní jẹ́ kéèyàn ní ìsinmi. Àfẹ́ ra búrẹ́dì, àfẹ́ ra búrẹ́dì, àfẹ́ ra búrẹ́dì, ẹ máa máa pariwo. Àwọn tó fẹ́ náwó gan ẹ̀ ní jẹ́ kán wọlé, ẹ máa jẹ́ bí wèrè. Kí ló dé gan?
Ẹ má bínú.
Ṣé ẹ fẹ́ pa mí ni?
Ẹ má bínú.
Ẹ̀yin náà bẹ̀rẹ̀ yín adio.
A ṣàgbétìrè yìí lọ lẹ́mú tì báyìí.
Ẹ bọ̀, kí ló dé tí woman yìí máa ń ṣe bí wèrè?
Eléyìí kọ sísọ o, ó kọ sísọ o. Bóyá káwa náà tún yan o, torí wàhálà ìjẹ̀wà pọ̀ o.
Torí kò yé mi.
Ọlọ́run ṣàánú mi. Àwọn nǹkan á sọ pé òun àǹjọ kọ́ là ń tà, ara ń tà ni ó ti ta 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 ta.
Làjà làjà làjà.
Èwo ni làjà làjà ta? Ṣé mo dákú ni? Wọ́n sì ń pariwo làjà làjà, mo ń dán lóhùn, kí ló ṣẹlẹ̀?
Jọ dákun, búrẹ́dì mélòó gan ló máa jẹ lójúmọ́?
Ṣé mi ń jẹ búrẹ́dì lójúmọ́? Ipe mi ò ní appetite búrẹ́dì rárá, mo sì máa ń jẹ bíi 10.
Yé.
Kí ló dé?
Búrẹ́dì 10 níjókòó ẹ̀ kan? Bọ́ọ̀lù ṣe wá mọ́ rí gbéyà.
Ah, ìgbẹ́ mi ò kàn, mo mọ̀ bó ṣe ń dago náìsì nù mi. Ó ti yọ. Ìwọ fi ìgbẹ́ mi lẹ̀, fi ìgbẹ́ lẹ̀ fagbé.
Tó láàrin èmi àti ẹ bó ṣe wà yìí, torí kó lè bá a máa jẹ búrẹ́dì ló jẹ́ kó wá ṣiṣẹ́ ń bí.
Kò kàn án. Ah, èwo la assignment orí burúkú tó ń bí mi? Àwọn iṣẹ́ bí mi náà wá iṣẹ́ ń bí ni, ṣé wà lọ gbé mi síbí ni?
Sẹ́mi lèmi gbé ọ síbí ni.
Ẹ kí ni kwẹ́ntọ̀ wèrè tó ń bí mi? Ọbẹ̀ máa wá díẹ̀, ọ̀rọ̀ rẹ ti yé mi.
Lájà lájà.
Kí ni ẹ?
Sọ ma pé ká ní pé tí wọ́n bá ní kí wọ́n máa yọ owó búrẹ́dì tó ń jẹ lójúmọ́, nígbà tó sùn bá parí, sọ̀rọ̀ pé ó ti jẹ gbèsè lẹ́nu iléeṣẹ́ yìí ni.
Gbèsè kí ni mo fẹ́ jẹ?
Nígbà tó ń jẹ búrẹ́dì 10 lọ́jọ́ kan.
Ẹ ibi tí ẹ bá ti ṣe kọ́lé yẹn ti ń jẹ ni. Ah, àbí ọ̀dà nísìn ká ní irú bí a ti ń ṣe ní bakery, ṣebí àwọn ọ̀gá náà fòfin lẹ̀, wọ́n ní èèyàn lè jẹ búrẹ́dì bó bá ṣe wù yẹn, a kàn lè mú lọlé ni. Tó bá jẹ́ pé company ni mo wà tí wọ́n ti ń ṣe bisikíìtì àbí tí wọ́n ti ń ṣe nǹkan jíjẹ, mo lè jẹ́ bó ṣe wù mí, mi ò kàn nílé mú lọlé ni. Tí bá wọ bíúrì mo ìwà, tí bá wọ bíúrì.
Ó mú gbẹ̀ni. Ó wá fẹ́ sọ rẹ.
Àti pé dóná, èwo nínú yín ló lòdù búrẹ́dì yìí náà?
Àwo ni.
Torí kò jiná dénú.
Àwo olólòdì ẹ onígò lójú.
Àwo olólòdù búrẹ́dì tí ò jiná dénú.
Ẹnà Mr. Ayaji aka òun ló lòdù ẹ.
Bóyá o ti mọ̀ gógóró yóò ń gbà ẹ́ olùsí ọmọ tí gbàgbé ìṣẹ́.
Tí ì bá ṣe pé wọ́n yóò ló ń jẹ òfò.
Kí ló fẹ́ báyìí gangan nísìn? Torí sọ̀rọ̀ orí òye mi, ṣé wà ló ní ilé iṣẹ́ mi?
Ń padà lọ fẹjọ́ rẹ̀ sùn àgà pẹ̀lú gbogbo ó ti sọ̀rọ̀ pé o ti fẹ́ ilé iṣẹ́ rẹ̀, o ti fẹ́ jẹ́, o ti ń jẹ́ lu, o ti jẹ́ ilé iṣẹ́ keegun kó o máa jẹ búrẹ́dì 10 ń jókòó ẹ̀ kan.
Ilé iṣẹ́ ni búrẹ́dì tí mò ń jẹ. Tinubu bá bí mi ẹ níbi tẹ́mi àti fúláwà ta nífẹ̀ẹ́ ara rẹ̀, mo lè jẹ fúláwà tútù tó jẹ́ pé ẹ máa pò báyìí, ẹ kàn rò pé kú ní wọ̀ lọ, ẹ ní mọ̀ pé mi mú wọ̀ lọ.
Ẹ kí ló tó fẹ́ parẹ́ ẹ̀ dànù sọ̀rọ̀ kó tó bá sí ìkìbó ṣe wọ́n rẹ̀ pa àdàwó fún ọ, ó kú tí ẹni o.
Owó wèrè wọlé, ṣé wọ́n lówó lọ́wọ́ tẹ́lẹ̀ tó fẹ́ dání? Ah, má dé má gbórí àgídìgbò lọ tí màá lọ lanu máìkì, ẹ súnmọ́ máìkì dáadáa tí sọ pé ah pé mo páàkì mọ́tò, wọ́n gbé jẹnẹrétọ̀ lọ, mo wá complain, àbí kí n sọ pé mo páàkì ọkọ̀ síta.
Wọ́n dẹ̀ wọ́ lọ.
Lájà.
Ara wọ̀.
Lájà, ń padà fi ẹjọ́ rẹ̀ sùn ọ̀gá nínú iléeṣẹ́ yìí ni bóyá ṣe wà ó padà lọ ni.
Tó bá fẹjọ́ mi sọ̀gá, èmi á fẹjọ́ ẹ̀ sùn àmsà.
Oríyọmí.
Màá dẹ̀ lọ sí Àgídìgbò, máa lọ lanu mọ́ máìkì mẹ́.
Irọ́ ni o.
Ah, tọ́wọ́n ah, akéyìn rẹ̀ yín ara ní ẹgbẹ́ nu sí máìkì ẹ̀jẹ̀ kan gbọ́ yín dáadáa.
Ó wà mọ́ san tójú rí àbí?
Ìgbà tí wọ́n gbọ́kọ̀ lọ sí èèyàn nílò kọ̀m̀plé pé wọ́n gbé mi lọ́kọ̀ wájú ta.
Irọ́ ni o.
Ṣé o mọ̀ wípé ọ̀rọ̀ burúkú ni wèrè tẹ́ ń pè ní mọ́mì wa yẹn sọ sí wa ṣá?
Kì í mọ̀ ṣe mọ́mì, ibà wà là ń pè mọ́mì.
Ẹ̀yin lẹ̀ ń pè mọ́mì. Jọ̀ọ́, ṣé o lè sọ ìdí tẹ́ fi ń pè fún mọ́mì ní fún mi?
Ẹ kò sídìí kan tó lọ ran janjan ju pé ó burú bó ṣe wà, ó burú ju jogbo lọ. Bẹ́ẹ̀ni.
Ó burú. Jọ̀ọ́, ṣó gbéná rù ni àbí kí ni ìdí tí gbogbo yín fi bẹ̀rù ẹ̀ gan? Kò yé mi.
Kò gbéná rù, àmọ́ tá a bá bẹ̀rù rẹ̀, tá a bá mọ̀ ṣe bá ń sọ fún mi, iléeṣẹ́ wo ló gbajúgbajà ní gbogbo ìlú wa ẹ̀? Àbọ̀ àgbọ̀ táwọn èèyàn máa ń pariwo lọ́tún lọ́sì, Pinnacle bread o, Pinnacle bread o. Wọn ò tiẹ̀ wá jẹ búrẹ́dì míì mọ́, àkúmọ̀ tí wọ́n pò mọ́ fúláwà wọn.
Woman yẹn ò dẹ̀ mọ̀ pé mi náà ò gbádùn. Wo ọjọ́ tí bá máa wojú ẹ̀, ó dì kan lé ni.
Kúrò ń bẹ̀ fún Sadé fẹnu wú fẹ́ǹsì, ọjọ́ tó bá wojú rẹ̀. Ó ṣe fún lẹ́sìn nígbà tí ń nù wá lọ́rọ̀, tí ń ta kókó ọ̀rọ̀ mọ́ wa létí aṣọ, ó ṣe fún lẹ́sìn.
Ẹjọ́ ẹ̀kọ́ ṣebí bó ṣe di pé ó ń bú wa lòún pẹ̀pẹ̀ sọ̀rọ̀, bẹ́ẹ̀ lọ̀rọ̀ ò já geere lẹ́nu ẹ̀ láti sọ. Ṣé yẹn lèmi máa gbẹ́sẹ́nu ṣọ́ṣọ́ṣọ́ máa lọ máa jà fún ẹ?
Ọ̀kàrẹ̀, ọ̀rọ̀ rẹ ti yé mi. Sẹ́ẹ̀tì àwọn ìmbà lágbájájà ọwọ́ à ń dájọ́ sí i, kò yọ dájọ́ sí ẹsẹ̀kẹsẹ̀ ló yẹ kó o ti fún lésì kó lè rán ọ lé.
Kò sí wàhálà. Sórí nǹkan ẹyọ kan lèmi ṣàmù tó dá mi lójú wípé ọjọ́ tí woman yẹn bá ta felefele dé iwájú mi, tí mi bá embarrass ẹ̀, kò pè mí lọ́mú àlè. Àní ẹlẹ́ẹ̀kejì dẹ̀ tún rèé, tí wọ́n bá fi lè rí ẹsẹ̀ mi ní bakery wọn kọ́ ge àbí kán pè mí lọ́mú àlè.
Níwọ̀ náà, ọ̀rọ̀ rẹ ti yé mi. Ah, ìwọ náà ẹlẹ́dàá mi, níbo ni mo ti fẹ́ rí búrẹ́dì tí ń tà fáwọn kọ́sítọ́mà mi lónìí báyìí?
Ó dà pé nǹkan míì gan wà lára àwọ̀ náà lórí ọ̀rọ̀ búrẹ́dì yìí. Kí ló dé?
Nǹkan míì bẹ́ẹ̀ lára rẹ torí wọ́n ló kó tiẹ̀ bá mi. Ká ló tẹ̀lé mi ni mo lè kúnlẹ̀, mo lè ṣe gbogbo nǹkan fún, yóò sì ní gbogbo ìlàjì dọ́sìnì tí mo fẹ́ gbà wọ́n fún mi.
Ah, ó bá ti kó sínú gọ́tà lẹ́ẹ̀kan kò bẹ̀.
Kí ni mo wá fẹ́ ṣe báyìí wọ lọ?
O ì tí ì dá mi lóhùn.
Mọ́mí, mo ti dá yín lóhùn.
Ah, èmi ló ń tẹ́wọ́ sí pé mọ́mí mo ti dá yín lóhùn. Mo ní yàtọ̀ sí búrẹ́dì tẹ ṣẹ́kù fáwọn ará toll gate yẹn, èyí tó kù yẹn, àwọn wo ló ní? Àwọn wo ló rà?
Kọ̀dù sáàmì sílẹ̀ ní kí sábà ní ọjọ́ ìtàn ìjàmbá àwọn tó fífẹ́ láti wà lágbè.
Àgbọ̀n tó ń sọ wọ́n di ẹ̀ ní nǹkan ṣe ẹ́ ni. Èmi ló ń bá sọ̀rọ̀ tó ṣe. Are you mad or something? Ẹ́ ó rubbish wo nìyẹn? Ẹ̀yin lè máa ń bọ rúùlù yìí jẹ́. Ẹ́ lẹ́yìn ìgbà tẹ tọ́jú búrẹ́dì fáwọn ará tó gate, tá a mọ̀ pé àwọn kọ́sítọ́mà, àwọn yòókù yẹn, àwọn wo ló fẹ́ lọ gbé fún? Àwọn ẹbí ẹ̀ tẹ̀bí ń pa àbí? Ẹ wá fi àwọn ẹni ẹlẹ́ni síta, wọ́n fẹ́ ra búrẹ́dì, wọ́n sọ pé àwọn rí búrẹ́dì nínú ilé tẹ tọ́jú, ẹ̀ẹ́dẹ̀ ta fún wọn. Kí ló dé tẹ̀ ń hùwà báyìí? Wo mánéjà bakery ni ẹ, o ti ń hùwà báyìí. Tó bá wá jẹ́ olórí orílẹ̀-èdè yìí ńkọ́? Bẹ́ẹ̀ ṣe máa ń dà lùrú nìyẹn, tẹ́ ṣe máa ń ṣoríṣiríṣi yánmayànmá. Ẹ jókòó rẹ kó jọ wo bó ṣe ń wò mí. Ojú burúkú wo ló fi ń wò mí yẹn? O fẹ́ kíkú pa ẹ́ ṣá. Èmi ló mọ́ lójú. Ẹranko, ẹ wá tọ́jú bread, ẹ fẹ́ gbé lọ fáwọn ẹbí yín elébi, àwọn ẹbí yín tí yà ń jẹ. Àwọn èèyàn wá dúró síta, wọ́n ń wá bread. Ó rubbish wo nìyẹn? Kó yá ọmọ bó ṣe máa lọ wá àwọn èèyàn tó dúró síta yẹn kó wá rà. Ẹranko, rubbish. Alọ́ba.
Níṣẹ́ ọwọ́ wa. Iṣẹ́ ọwọ́ wa nìyẹn o. Ẹ̀ta ló kọ́kọ́
Àbẹ̀bí, àbó rí i pé orí mọ́mí ti dọ́ta, mọ́mí n kò lè rí ọ̀run wọ̀, bó ṣe gba òdìdí géńdé Ọlọ́run ní etí àfi pa.
Kò tiẹ̀ wò pé ọkọ ilé ẹnìkan ni.
Gbogbo yòbó ń sọ lójú pupa, èmèrè burúkú. Ṣé ẹnìkan wá jọ lójú tí òun mọ̀ pé ọkọ lé ẹnìkan lẹ́nìkan ni kò mọ̀ séyàn tí ò lè gbá létí.
Irọ́ o, wọ́n sọ bẹ́ẹ̀ mọ́ bíi tèmi kọ́. Wọ́n ègbá sọsọ lójú lóde Ọ̀yọ́, tó bá dàn wò sí mi yọkàndín yọ yọ gbàtà ní létí.
Ẹ bí wọ́n bá ń gbá sọsọ létí lóde Ọ̀yọ́, ṣé bí wọ́n sì mú lọ kírun àgùnbẹ́, wọ́n gbà wèrè ní etí, wọ́n nà ní ìnàkúnà.
Àní ò lè bẹ́ẹ̀ mi dán wò. Ah,
Jọ̀mọ́bìnrin, ṣé ìwọ ni Yorùbá wọn sọ pé ìkòkò ní gbomi kó gbẹ̀yìn Ìwọ ni sọsọ orí ẹ.
kó tún gba sọsọ. Àwa nu, àwa àti Àbẹ̀bí ni.
Mọ́mí ó nà, yóò nà gbogbo sọsọ ara rẹ wò, wọ́n bọ̀ dáná sun sọsọ ara rẹ.
Ẹ wà sí mọ mímọ níjọ́ tó bá dàn wò.
Ah, jọ̀mọ́bìnrin, lọ́jọ́ kìíní àná níjọ́ tànù àgbọ̀n tí mọ́mí dé tó bẹ̀rẹ̀ sí ní kí ọ tán, kí ìyá àti bàbá rẹ̀ tán, ní kò ní dá fún ọ, kò ní yí ọ tán, ní ọjọ́ ọ̀la rẹ̀ báyìí òun rí òkùnkùn bẹ́ẹ̀ níjọ́, kí ló ṣe sí?
Kò gbá mi létí ńjọ́ tó ń sọ yìí tí ò sí lógbón tó sọ òun apara rẹ̀ lọ sọ sí torí pé orí elépèlépè ń lọ. Èmi èwà àdí bẹ́ẹ̀ ni èmi èjìjẹ́ bíi.
Padà lẹ́yìn rẹ̀. Ó jíjẹ ibi.
Bẹ́ẹ̀ ni.
Jọmọbìnrin, ṣé kí mọ́mí wá gbá ọ ní etí lọ́jọ́ náà kò wá sàn ju bọ́n ṣe ràn ọ lọ lé lọ? Ṣé bí ṣe lọ bú sẹ́kú tó ṣe ẹnu bí ẹ̀kọ́ tó ti pín in.
Ọ̀sán. Àní ọ̀sán sórí bí ṣe ń sọ̀rọ̀ tí ń dọ̀rọ̀ lẹ̀ tí ń dà síra rẹ̀ lórí òun, tẹ́mi bá wá sọ pé inú bí mi, mo wá gba létí, mo ti jẹ̀bi lọ́dọ̀ àwọn ìjọba nu. Ṣé ń jọ́nà ìwọ tó ń sọ̀rọ̀ tẹnu rẹ̀ ń yọ̀ kò bú pọ̀n ní pọ́npọ́n tiẹ̀ náà?
Kò bú mi.
mú Fóòmù báyìí kò fi jọ̀ ọ́ lórí.
Ó kàn fi fóòmù jọ mi lórí ni, kò bú mi.
Ṣùgbọ́n sí káwá mọ̀ pààrọ̀ kò lè gbé mi létí. Níjọ́ tó bá wá gbá mi létí, gbogbo inú iléeṣẹ́ yìí ìyá àṣeèkì yóò mì báyìí èmi.
Múlẹ̀, ó lè pa irọ́ zóòbò túùtù Àbẹ̀bí oní zóòbò.
Ṣé ìwà àlejà ló ń sọ?
Níbo ló ti lè jà sórí ọ̀rọ̀ tó sọ sí
A ní ojú ọ̀pá bàbá mi rẹ́ ńjọ́ kan, jọ́ palẹ̀ bàbá mi rẹ́.
Kó palẹ̀ bàbá rẹ rẹ.
Bẹ́ẹ̀ni.
Àìlèjà ní ìwọ làbúrò ọmọ ní kẹfà lé bàbá ẹnìkan yá palẹ̀ bàbá mi rẹ, tó bá bí ọ̀la tó bá lè dájà, ó kọ́kọ́ ju ẹni ní kúkú náà mo ń pè ní first attack.
Kí mo lè ṣe o tọmọ ilé mọ̀ pé ìjánu o.
Attack àìlérò. Ó ń jánu tí ó jẹ́ pé mi ló sọ̀rọ̀ sí lọ́jọ́ náà, yín para mi síbẹ̀ ní mò ń sun ẹkún burúkú.
Kí ló wá dé tó fi tí kù toró mú fóòmù dúdú fi ń gbọ́ lórí báyìí pa, ó sì sọ̀rọ̀ sí ọ, ó bú yòówù bàbá rẹ̀, ó fọ̀n pọ̀nrípọ̀n gbá rẹ̀.
Kò búya àti bàbá mi, àti pé wo mo ló tútù àyà sórí sópò tútù tó ń ta fún mi, ìfẹ́ ilé wú mi lẹ́rọ́ ló ń pa ń lọ iṣẹ́ àgbẹ̀sẹ̀ tó bá kọ létí ó kọ sí ẹ̀ padà, ó lè dájà bá rẹ̀ dà.
Búrẹ́dì níṣẹ́ ọwọ́ wa. Ẹ̀ta ló kọ́kọ́ máa tà kọ́mọ ẹranko tó tà. Ẹ̀ta ni ó máa tà.
Gbogbo area yìí sí bẹ́ẹ̀ tó bá gbogbo ẹ̀. So mélòó ni kí wọ́n bá yín ó sì kù síbi náà? Ẹ̀rọ àwọn búrẹ́dì wa bóyá fresh ní gbogbo àdúgbò yẹn, gbogbo area yìí, àwọn la ní fresh bread tó dẹ̀ pé ó wà ó yẹ yín.
I like it. It smell nice.
Ṣe rí àwọn ilé medium, ilé ní large size fún tẹ́lẹ̀ fún toddler, àwọn ọmọ kéékèèké. Ẹ̀yin nìkan tí wọ́n máa jẹ́ lẹ́sìn, ẹ máa parí bíi márùn-ún oye ẹ, because ó dùn lẹ́nu ni. Ẹ nídìí butter. Àwọn special bread làwọn ẹ̀rí pé agbésẹ́gbẹ̀ẹ́ àwọn nǹkan tó ń gbà kù.
Ṣẹ́rí ẹ̀gbọ́n mi, ẹ̀ ní dáàmú.
Àmín.
Àlékún orí Ọlọ́run máa ṣe fún yín lẹ́yìn iléeṣẹ́ yín yẹn tún ṣì mí lágbára Ọlọ́run. Ṣé mo fẹ́ kẹ́ bò mí láṣìírí, Ọlọ́run á bá mi bò yín náà láṣìírí. Mo fẹ́ gba bread, ṣé ti yé yín? Tó bá ṣọ́ra ajé lọ, tí bá ṣọ́ra ajé lọ, tí bá ti tà, màá mówó yín wá. Géènì tí bá rí, màá tún fi gbé ìmí ẹ̀yin náà ara lànà lágbára Ọlọ́run. Ebi ò ní pa àwọn ọmọ yín.
Àmì nǹkan tẹ̀ sọ yé mi. Ẹ̀mí pé kí n kó búrẹ́dì fún yín lọ́fẹ̀ẹ́, ẹ̀ ní rẹ́dí láti sanwó, ẹ kọ́kọ́ fẹ́ kiri lọ. So tẹ́ bá wá tà, máa kó wá. So tẹ́ bá dẹ̀ tà tán náà, ẹ máa gbé return àtowó wá.
Ọmọ alájẹ ni mo máa ń tajà mi tán.
Ẹ máa tà tán.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ọ̀rọ̀ tẹ́ sọ, ọ̀rọ̀ alábẹ̀rẹ̀ká náà ni. Owó èmi náà kì í ṣe yín lóore, àmọ́ wọ́n fi èmi náà síbi ni. Ẹ má worry, èmi náà ń gbìyànjú bí àbá next year tí má ti kọ́ company tèmi, tèmi náà ti ní iléeṣẹ́ búrẹ́dì tó gbòòrò dáadáa, mo lè máa ṣoore yẹn fún yín. Lọ́wọ́ tí mo wà yìí, wọ́n fún mi jẹ manager mi náà, èmi náà máa ṣe account, so mi lè ní ṣe nǹkan tó máa bàjẹ́ lẹ́nu mi.
Láti lè fi pọ̀ fún yín díẹ̀ tí ẹ lọ́ fi ṣọ́ra.
Ṣáyé fẹ́ bàjẹ́ lẹ́fẹ́ ṣorí burúkú ni? Kí ló ṣe yìí? Kí ló ṣe yìí? Ṣé ok, ẹ ti lọ ọ̀dọ̀ àwọn babaláwo pé kí wọ́n ti fún yín ní àtọ́lá pé kí wọ́n fi bá mi sọ̀rọ̀ ẹ́? Ojú lásán náà ìrẹ́ mi náà fi jẹ manager. Ṣé kí n pa security kọ́kọ́ wá gbé kúrò bí sí ẹ?
Ẹ ṣe sá.
Ah.
Ẹ ṣe kẹ́ take care.
Ah, wow, ok, ẹ ti ń wọlé tó àwọn èèyàn ń síbẹ̀ ní ẹ gbówó mọ́, ẹ faraṣẹ́ mọ́, àfọ̀ṣẹ́ lẹ́ ń lò. Kí n kó búrẹ́dì fún yín tán ẹ lọ́tọ́ kójú mi wá dá pé ah, ta ló wá kó búrẹ́dì, ta ló wá gbà, ẹ máa fún yín fọ̀tá yọ èyí ìyàwó ọ̀gá tí ò mọ̀ lọ́sọ̀ yẹn kó wá mú mi sọ́wọ́ ẹ. You are bloody fool.
Èmi tó ń wo yìí, bí mo ṣe wà, mí fọ́ fún football bọ́ọ̀kẹ́, kí ló kàn mí?
Music lèmi like, mo like music gan.
Wàá ṣeré orí ẹ pé.
Mo fọ́ fún music.
Ah, sori tó máa ń sọ̀rọ̀ music, ọmọ mi Àṣàkẹ́.
Ọmọ lọmọ yẹn.
Lásán.
Ẹ ra búrẹ́dì epo tí o.
Tí mi bá po tí nǹkan.
Bàbá ọkọ mi, kò sí nǹkan tẹ̀ lè fi jẹ́ bó wù yín epo tí. Tẹ bá tún wá ní kó wù yín bẹ́ẹ̀ yẹn o, ẹ̀wà lẹ fẹ́ fi jẹ́. Tẹ bá wù yín kẹ́ fi mayonnaise jẹ́, ó lọ náà ni. Tẹ bá wá kan pabambarì, kẹ́ sọ pé omi ọbẹ̀ lẹ fẹ́ fi jẹ́, ó lọ ni.
Ọ̀dà, ṣé n tó sá sọ ni pé pinaku eléyìí wà òkè ju pinaku lọ?
Ṣé wàá má yẹ kí n tẹ́ ọ, Èmi máa fomi, mo tún lè fi jẹ. Mo like máa fomi jẹ búrẹ́dì.
Kò sí wàhálà.
Búrẹ́dì mo like ẹ̀ bàjẹ́. Ah, àmọ́ ṣé Pinnacle bread lè ṣá?
No, kò ṣe Pinnacle bread o, àmọ́ eléyìí náà dùn ju Pinnacle lọ.
Tí o bá sọ pé búrẹ́dì kan dùn ju Pinnacle bread lọ, iyọ̀ ni. Iyọ̀ dẹ̀ lélẹ̀ tó bá pọ̀ jù lọ bẹ́ẹ̀, kí ló máa ṣe? Wàá
Ó máa ń bọbẹ̀ jẹ́ ni.
Ẹ̀yin ẹ jẹ búrẹ́dì yìí, tí ò bá wá dùn tó ti Pinnacle, ẹ má sanwó.
Ká má sanwó.
Àwọn àti ẹ̀ máa sanwó torí àwọn oṣù ń gbèsè. Àmọ́ ojú búrẹ́dì tẹ́mi ń wo, ojú ẹ̀ kò wà fanimọ́rọ̀sọ.
Ó dẹ̀ wá dùn o, ó dùn o, ó dùn.
Ọmọ Pinnacle bread, bàbá búrẹ́dì.
Ẹ ṣé méjì lẹ fẹ́?
Ẹ no, òun ló máa tọ̀ o torí mi. Ẹ má fún mi poison yẹn.
Ẹ̀gẹ́ ló gbé wá fún mi tó dẹ̀ ń pè ní búrẹ́dì. Wo, tó bá ti ní Pinnacle ní kó kiri wá ibà ẹjọ́.
Ṣé ẹ̀gẹ́ ó dùn?
Ẹ jẹ́ kó máa lọ.
Ó ti rí nǹkan. Ọlọ́run ní kí n má jẹ àwọn búrẹ́dì tó máa ń fi ẹ̀gẹ́ ṣe yẹn tàbí omi dùn tó máa fi ṣe àwọn ìwà àti mọ́rú wọn.
Tó bá ti ní Pinnacle ní kó kiri wá.
Tó bá ti ní Pinnacle bread, ilé mi wà lẹ́yìn ibi wá, mo máa rà á.
Amọ̀rú yín alátẹ̀lé.
Mo fọkàn sí búrẹ́dì. Ah, mo like búrẹ́dì pa.
Pinnacle.
Màá jẹ búrẹ́dì àtẹ̀wà, màá jẹ búrẹ́dì àtomi, màá jẹ búrẹ́dì àtọbẹ̀.
Pinnacle.
Báwa fresh bread.
Mo lè jẹ búrẹ́dì.
Ẹ ra búrẹ́dì epo tí o.
Ó lọ fún mi lóúnjẹ jẹ. Mi ò ní kó tíì fún.
Orí tó ti pẹ̀ látẹnujẹ. Ó yẹ kí n fún ẹ lómi kó fi flush.
Nítorí ó pè mí.
Wọ́n tó mo rí alátẹnujẹ mi ní fún ẹ lómi.
Bẹ́ẹ̀ ta ni ó máa ta lọ, kò sáyè fọ́mọ ẹranko. Kò sáyè fọ́mọ.
Àbí kí ni wàhálà gan tó jẹ́ pé a máa gba búrẹ́dì, wọ́n máa ní Pinnacle bread làwọn fẹ́, Pinnacle bread, tó bá ládùúrú búrẹ́dì tán kọ̀ sí mi lọ́wọ́ tó wà nulẹ̀.
Kò sí bí wọ́n ṣe ní kọ̀, torí àwọn èèyàn máa ń tọ́ da láàrin èmi àti ẹ, àmọ́ kó àwọn Pinnacle wọ́n mọ búrẹ́dì ṣe.
Ṣé kìí ṣe wípé ẹnu tí ìgbín mi fi bóríṣà báyìí ló máa padà lọ fi gbolẹ̀?
Sọ̀rọ̀ àwọn Pinnacle bí wọ́n ṣe wà, ọjọ́ òyìnbó lọ́rọ̀ wọn, wọn ò mọ̀ pé nìkan wà.
Ó ti tó. Ṣé wọ́n ṣépè fọ́ta ẹ̀ ní? Kí ló dé òde ń gba wájú òun gbẹ̀yìn? Ṣáwọn náà ń fún ẹ salary ni?
Ẹ ṣe ní sòótọ́ ọ̀rọ̀, ń ro tọ̀rọ̀ ńlẹ̀ ní sọ.
Wálẹ̀ pọ̀ o. Ó da, ìgbà wo ló ń padà lọ síbẹ̀ lọ gbọjà?
Àìbọ̀ wọn kí customer dáadáa là wà, ń lọ mú nọ́mbà lẹ̀ lálẹ́.
Ó ti ẹ̀dá bẹ́ẹ̀ yẹn sí tó yẹ pé ìwọ ń lọ bẹ̀ lálẹ́, ó fẹ́ lọ mú nọ́mbà, ó dẹ̀ ṣoore kan fún mi, bá mi mú nọ́mbà.
Èèwọ̀ ni, ìṣe taboo. Ọmọ kan kálukú ọ̀lọ́ yóò mú nọ́mbà, yóò sọ iye búrẹ́dì tó bá fẹ́ gbà ní. Lẹ́yìn pé tí n bá ń lọ kí n pè ọ́ dání kájọ lọ.
Ẹ kò sí problem, àjọlọ náà ni.
Kò sí wàhálà. Bó wà ní?
A dúpẹ́.
Àárín nǹkan fẹnu gbá.
Bíi kí ni?
Bíi jíjẹ mímu.
Adéjọkẹ́, so wá dáa bó o ṣe ń lọ tó ń bọ̀ bí ilẹ̀kẹ̀ dí látànà tó rí búrẹ́dì gbà lé iṣẹ́ yìí.
Mo kò tiẹ̀ yé mi, ṣùgbọ́n torí ẹ̀ náà mo ṣe wá bọ̀, kí ló fẹ́ bá mi ṣe sí sí?
Ẹ kí mo fẹ́ ṣe sí? Káníwọ̀ náà ti ń fẹ́ mi ni, gbogbo eléyìí ò ní ṣẹlẹ̀.
Ṣé nǹkan tó ń sọ ń sìn ni pé tí mi bá ti fẹ́, mi ò lè rí búrẹ́dì gbà?
Kì í ṣe bẹ́ẹ̀, ṣé mo ní o fẹ́ mi ni? Ṣùgbọ́n gbà fún Rájí nílé òní gbàdúrà lóko. Ará oko tó fẹ́ jẹ búrẹ́dì ni òun náà fẹ́ gẹ̀dẹ̀ ránṣẹ́ lé o. Èyí ò dà mí síwájú kó tó tẹlẹ̀ tútù ni. Agbáyún nìwọ náà, ó dùn lọ́mọ. Tó o bá fi rẹ́ rẹ́ ní ìsìn báyìí, tó jẹ́ mọ́ kùlùbọ̀ rẹ ní ìsìn, tó mẹ́rù lẹ̀ fún mi, tẹ́mi náà mẹ́rù lẹ̀ fún ọ, àṣọ ọ wà dé bí ojú rí ọmọ ara rẹ báyìí, ò ní rí búrẹ́dì ni.
Tó sì dá ọ lójú?
Ah, so dá mi lójú gbọ́mọ̀ rí búrẹ́dì. Ó dáa náà, jẹ́ kí n bọ́ sí búrẹ́dì yẹn dànù láti ọ̀la lọ. Ó lè jẹ́ àárọ̀ ọ̀la, ó lè jọ́sàn ọ̀la, ó lè jálẹ̀ ọ̀la. Ìwọ débí, tó o bá débí, tó o bá ti wá rí búrẹ́dì, ìwọ pa mí. Tó o mọ̀ pé mi ní jábọ́ máa sìn ní iléeṣẹ́ yìí ni? Lẹ́yìn ọ̀gá èmi ló tún kẹ́, èmi nídìí ó lè bèkà tí wọ́n ní bí èmi mò ń gbé wọlé tí mò ń gbé jáde.
Ó dà, kò sí wàhálà, jáfọ̀ làbẹ̀rẹ̀.
Ó jọ tó bá ti dọ̀la, ó bá wà láàárọ̀, ó bá wà lọ́sàn-án, ó bá wà lálẹ́, ó bá ọ̀dà rẹ̀ ńlẹ̀.
Ó dá ọ lójú?
Ah, ọ̀rọ̀ mélòó mo fẹ́ mọ́ sọ tí mo parọ́? Lẹ́yìn ọ̀gá nu iléeṣẹ́ èmi ló tún kẹ́, èmi nìkan mo mọ́ ọ̀pẹ́rẹ́tì mọ́ sí ni bẹ́kà gangan rèé. Èmi gangan ni jábọ̀ mọ́ sí ni tọ́gà mọ́ lò. Tí n bá ti sí iléeṣẹ́ wọn lè gbé búrẹ́dì jáde.
Búrẹ́dì níṣẹ́ ọwọ́ wa.
Adéjọkẹ́, torí gbogbo ọ̀rọ̀ tí wàá ta lọ́ba jọ ń sọ, gbogbo rẹ̀ pátá mo gbọ́ o.
Sí lóòótọ́?
Òótọ́ ni, kò sí ìtí ń gbọ́ tí wọ́n á sọ fún ọ pé ìgbọ́ bí wọ́n mọ̀ ń tanra mi ni. Ọ̀rọ̀ tí wọ́n á fẹ́ bọ́ sọ tí ń bá tún wá sọ fún ọ bí ẹni pé mo fẹ́ sẹ̀mí rẹ̀ lófò ni.
Bíi ti bò?
O ṣeun. Alọ́ba sọ pé ẹ̀yìn òun lẹ́nu nù bí òun mọ bí ó ṣe mọ bó ṣe mọ rí búrẹ́dì gbà. Gbogbo àtọ́ máa ń wá tọ́ máa ń tò tí búrẹ́dì gbígbé kan tí èrí búrẹ́dì gbà pé inú rẹ̀ dùn, gbogbo nǹkan kan tẹ́jọ́ ń sọ, gbogbo ẹ̀ mọ́ gbọ́. Alọ́ba ò lẹ́nu tó mi o. Alọ́ba nínú ibi táwa yìí kò lẹ́nu tó mi. Mo kàwé jùlọ, mo tún gùn jùlọ, mo tún lówó jùlọ, mo tún délẹ̀ jùlọ.
Tó sì wá sí tó fi ràn án lọ́wọ́, at least tí màá fi bá tí fi mọ rí búrẹ́dì gbà.
Sọ rẹ́dí ṣọ́ọ̀ṣì.
Ṣé kí n?
Ní tí n bá ní kó o ṣe tó fi mọ rí búrẹ́dì gbà ṣọ́ọ̀ṣì, kí nǹkan máa pẹ̀kẹ́ mọ́ ni.
Kó mọ pẹ̀kẹ́ láìsí blonblon, kò yé mi.
Ah, èmi ò like fact pé gbogbo nǹkan ò tètè yí ọ o. Ọ̀yá, jẹ́ kí n di sínsìn lórí ọtí rẹ, kí n máa bà lórí ọtí rẹ.
Sísìn bíi ti bò ó? Kò yé mi.
Kò yé ọ tó fi mọ rí búrẹ́dì gbà. Ká mọ̀ ṣeré fúnra wa, káàdọ̀ lọ́sùn kọ́lọ́sùn ọmọ bòókè, kí n máa fómi rẹ, kí n máa fi kí wọ́n náà máa lomi mi, kájọ máa lura wa, tó yẹ pé tí ẹ̀yìn èmi ọmọ ìwọ mọ̀ ṣe ha ha ha, èmi ọmọ àmọ̀ dá sí yìí, combination wọ́jọ́ di ayì ayì ayì.
Òòrè sí pé tí n bá ti kiri dé, kí n mọ fún bí 2%, 3%.
Tó o bá ti kiri dé àbí o ò tí ì kiri, ibi tó yẹ pé mi àti ẹnìkan lájọ wà ń bẹ̀, Ọlọ́run nìkan ní ọkàn máa jẹ́ lẹ́rìí wa tí ò ní lè sọ̀rọ̀, tí màá máa kó fún ọ látẹ̀yìn láti wájú pàápàá pé mímọ̀ máa pa ọ jẹ́ pa kò yọ. Mo fẹ́ wọn gbà pátá ń di rẹ̀. Ah, mo fẹ́ wọn kájọ wà lábẹ́ dúfè.
Ń wọ pátá.
Ẹ̀hẹ́n, mo fẹ́ kọ́ làálẹ̀ fún mi kí n wọlé fún ọ, kí n dà sí ọ la tí ìwọ pátá bó ṣe wáyé. Àwọn sì ròyìn ẹ o, wọ́n ti sọ̀rọ̀ àwọn tó súnmọ́ wa, wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ ẹ̀.
Wọ́n sọ tó sọ mọ́.
Ní tí mo fẹ́ sọ ni pé mo fẹ́ máa yàn ọ́, mo fẹ́ máa yàn ọ́ ní pàpàpàpà kí n máa wọlé sí ọ la.
Sọ̀rọ̀ tí n bá ní gbogbo tó ń sọ látẹ̀kọ̀ pé kò yẹ, irọ́ ni mo pa.
Èmi náà mọ̀ pé ọmọ ọgbọ́n ni ọ́.
Ó ti ya wèrè. Orí ẹ̀ ti burú. Láyéláyé rẹ̀, láyéláyé rẹ̀ ni mo sọ, tó bá tún rí mi, tó bá tún pè mí, tó bá ń sọ gbọ́ ọ̀rọ̀ wèrè tó ń sọ wà ní kò.
Àjọkẹ́, Àjọkẹ́, wá wá ń bí, wá ń bí. Kò tiẹ̀ sí nǹkan kan lẹ́yìn rẹ̀, kò tiẹ̀ sí nǹkan kan lẹ́yìn rẹ̀. Ah, àwọn mistake tèmi fẹ́ ṣe lélẹ́yìí, téèyàn dẹnu fẹ́ kọ́ mọ́ fẹ́rẹ́fẹ́, téèyàn padà regret. Ìdí tèmi ṣe fẹ́ tó sínú yóò làbúrò tó sì tẹ̀ sọ pé nù àbó gbé mi sínú mọ́tò ni. Jọkẹ́, Jọkẹ́, baby, baby, Jọkẹ́, Jọkẹ́.
Ìwọ ń gbọ́, wọ́n ní jákujàku lẹ́ ń ṣe, ẹ̀ ń bá àwọn ọmọ ọlọ́pọ́n. Búrẹ́dì mélòó lẹ bírèkì kílẹ̀ tó mọ́? How many flower lẹ ṣe tẹ́ ẹ̀ sí rádaràda? Gbẹnu sọ̀hún, mo bá yàn sọ̀rọ̀ lọ́wọ́. Kí lẹ́yìn lẹ fẹ́ ṣe? Ẹ fẹ́ yáwó, ẹ ti yá gbogbo gbèsè, ẹ ti yáwó yáwó débi pé ẹ ti fi fútọ̀ àwọn fámìlì yín gan, ẹ ti fi yáwó. So tí wọ́n bá tó bá kú ní ìsinmi báyìí, sáwọn fámìlì ẹ fẹ́ máa ṣiṣẹ́ níbí ni. Gbẹnu sọ̀hún, gbẹnu sọ̀hún.
Ọlọ́pọ̀ mélòó? Ọlọ́pọ̀ kill you there. Làjàlámà, kí ló ń ṣe lórí àga mọ́níjà?
Manager ìwọ nìyẹn?
Irúkúrú ọbẹ̀ wọ inú rẹ ti ń dùn náà rẹ o. Can you imagine that?
Alọ́ba máa jà o.
Ìwọ àti tàlẹ́ fẹ́ jà.
Time tí mo ń ṣe rìhásà lọ́wọ́, I see myself as a manager. So ìgbà táyé manager ti ya tí wọ́n ti lé lọ, mo dẹ̀ ti wò pé èmi ló kàn. So mo wá jókòó, mo ń ṣe báwo ni o ṣe máa nawọ́ sọ́tún, nawọ́ sósì, báwo ni mo ṣe fẹ́ control. Ó dẹ̀ bá mood mi jẹ́ ṣá.
Sórí tó ń ṣe díẹ̀díẹ̀ lèròjà wèrè ṣe mọ́ pé ni o. Sórí tó bá ti má golo eléyìí, tó mú ṣòkòtò tó ti ya, tó mú báàgì, tó gbé pálí, tó bá ti ń jàn pọ̀ lọ, tí ò fọrun mọ́, torí ẹ̀ ti ń rádaràda, èròjà wèrè pẹ́nu o.
Alọ́ba oríire ò pé yà, torí pé kéèyàn tó bá fẹ́ jọba, wọ́n ní ọmọ ẹrú dọba, èèyàn gbọ́dọ̀ máa plan fún nǹkan téèyàn fẹ́ jẹ. Mo mọ̀ pé ìgbà táyé manager ti bàjẹ́ tó ti kó iléeṣẹ́ yìí, I'm the next person to the manager.
Ẹ̀ẹ́n, tó bá jẹ GM kankan bíi wàhálà yóò sí géètì.
Ẹ lóòótọ́, I'm not the manager, but I'm next person to be a manager, torí pé mo wà active bí mo dẹ̀ ti mọ̀ pàṣẹ búrẹ́dì yìí.
Wàhálà o wà active kankan, artificial lásán ló wà. Tó o bá jẹ nǹkan kan ní GM kankan bíi, wàhálà yóò sí géètì ní géètì má lásán ló jẹ. Ìwọ náà wúra rẹ tó ló fẹ́ jẹ mọ́níjà, bóun ló ṣe sùn tí ó fi dorun ọmọ ìwọ tó pé ò lè fi dúgbò kọ́kọ́.
Èmi ni ọ̀ sọ fún pé èmi ò lè fìdí ìgò kọ́ ó. Ṣé ìdí ìgò náà máa fi ń kọ̀ọ̀kan? Ṣé bí báyìí náà máa ń lò?
Ó mọ̀ pé wo Yorùbá ni bó o ṣe wà yìí, ìdí ìgò lásán fúnra lára rẹ̀ ó ní kéèyàn tó wá wò sùsù kó tó má lè fi ìdí ìgò yẹn kó tó fi kówó, ayé ẹ̀ ti dẹ̀pọ̀ bí ilá aláṣepọ̀ nù.
Ah, don't Don't leave me, wisdom ó ti yé mi.
Bẹ́ẹ̀ ni tán fi wàrà ṣe ẹ́.
Ẹ ìwọ má wọrí, ìwọ jẹ́ kémi darí ẹ̀ náà, torí pé iṣẹ́ búrẹ́dì yóò yé mi gan ni o.
Ó darí ta ni? Padà dìde tí ẹ kọ́kọ́ dìde náà. Dìde.
Idea la need because I'm
Hey, hey, oh.
mo plan fún sọ mi ni.
Fún kí ni?
Mo mọ̀ pé manager ṣì ń bọ̀ wá bá mi.
Ẹ dìde, dìde, dìde.
So mo dẹ̀ mọ̀ pé jẹ́ kí n control Torí tí n bá dé kọ́mọ̀dé pé táwọn èèyàn bá dé, tí n bá dépò yìí, màá sẹ̀ máa sọ mẹ́.
Àní tó o bá gba ẹni GM kankan bí tó o bá tún kúrò níbi tó o ti ń ṣe ìdí gate máa lò lọ bó o ṣe wáyé.
Èmi. Ayé mi ni mo jòkó, mo dẹ̀ practice lórí ẹ̀. I'm planning for my future.
Future dà? Ìwọ tó ní future. Ayé future rẹ bó ṣe wà, ọwọ́ Ọlọ́run ló wà. Ó dàbí iyán tán bò mọ́lẹ̀ bí iyán bí ìjọ kẹrin, ìjọ karùn-ún, ìjọ kejì, ìjọ kẹjọ ni future rẹ ti bù.
Àwọn tó bá rí tó ń sọ̀rọ̀ nísìnyí, wọ́n rò pé lọ́pọlọ o. Ṣé ìwọ tó gbé mọ́tò lẹ̀, tó gbé generator sí, tó wáyé pọ̀ lọ́pọlọ, sóyà kan gbé generator lọ lẹ́yìn mọ́tò? O ti kọ́kọ́, o lè kọ́kọ́ wọlé primary lórí yẹn, wọ́n gbé generator lọ, orí ẹ̀ ò pé o. Nǹkan táwa fi wà competent, táwa fi gbúdọ̀ jẹ́ lórí yín, èmi máa sọ fún ẹ. It's like I want to campaign. So when in president want to campaign, ọ ní ẹ lọ fọkàn balẹ̀.
Ó ní manifesto.
Renew hope. So I just want to campaign. Ọmọ nísìsiyìí tó ṣe lè débẹ̀, báwo ló ṣe máa gbé mọ́tò, o dẹ̀ gbé generator sẹ́yìn ẹ̀? Mo fi ṣẹ̀sáǹpù ni o, o wá pààkì ẹ̀, o dẹ̀ ń lọ bẹ̀, o ń bọ̀, bóyá live kínní, bóyá TikTok, wọ́n bó lion àsomọ̀ kan máa padà bó generator fún ẹ. So báwo ló ṣe máa gbé generator lọ tó dẹ̀ mọ̀, o dẹ̀ tún chẹ̀kẹ̀ lálẹ́ ọjọ́ yẹn, ìyẹn generator site, o wá dé lé láàárọ̀ ọjọ́ kejì?
Alẹ́ lẹ́jọ́ ni ẹ bọ̀bọ̀ yẹ lẹ́jọ́ ni ẹ.
Yes, I have to campaign.
Ẹ tó ṣe wà lọ́rùn báyìí.
Yes.
Sórí èmi ẹsẹ̀ tí fẹ́ ṣe primary.
Yẹ kí n bọ̀ lọ sọ ọ́ lè wọlé primary.
Ibo mo ti ibi tí mo bá dé.
O ti bọ́lẹ̀ látàrí.
Kí mo fẹ́ primary ṣe ṣé o ti dé ìyàtọ̀ dìbò fún tán ní ẹ̀yìn lẹ́wọlé o. Sórí àwọn ọ̀rọ̀ kan wà tí o tiẹ̀ yẹ kó o mọ̀ sọ rárá. Ọlọ́mọdé àrí kò ṣe dáadáa. Ìkókó wájú ni wọ́n tún ṣe o, tẹ̀yìn náà padà ní fault.
Is it my fault or mechanic fault?
It is your fault.
Ẹ wá kí n fẹ́ rí sẹ́ tèmi.
Nítorí wípé gbogbo nǹkan tí èèyàn bá ṣe, èèyàn máa fọpọlọ sí ni. Torí ẹ̀ mo fi náà lọ fìdí ìgò kọ́.
Oh my God.
Tó o bá tún ṣe owó tí n bá gbé gbàdú fún ọ, wàláì àmúlò sì máa sẹ́mu ẹ̀.
Alọ́ba.
Ẹ.
Níwọ̀.
O ti àkọ́kọ́ dìde lórí
Sọ ọmọ yago tí mo ti wà níbí tí mo ti pẹ́ tọ́ lọ́sẹ̀ fẹ́ wẹ̀. Sọ ọmọ pé wà lára àwọn Why you running?
Èmi ò wáyé wàhálà ni. Èmi ò wáyé wàhálà ni. So fẹ́ gbọ́, ibi mo ya wèrè ní aago 12 mo máa jí.
Mo lọ.
Aago 12 mo máa jí.
Is it PM or AM?
Dandan ní tàìdán búrẹ́dì wa ló ń sọ di bakery. Tó bá ló yá
Ó pọ̀. Mọ́mí mọ́mí dàdá ń díndín dìndìnrín dínrógbó lórí pé ẹ fẹ́ nu agolo náà lẹ wá sọwọ́ tiẹ́tiẹ́ látàrọ̀ agolo mélòó ẹ ya ẹ ń ṣí èrè.
Bí ẹ bá ní wọn ó rè pé bí ti rí wa bí ti rí ló dé sí yín o. Nígbà táwa ń nà ẹ mọ̀ pariwo ni tẹ́ mọ̀ ranjú wọn, tẹ́ mọ̀ ranjú wọn, ilẹ̀ wa ń wò bí ọmọ tí ọ̀nà yẹ lówó nìsín.
Nígbà ayé yín kọ́ ló bá wa dágbà padà. Ẹ mọ̀ ògo ni bí ajá bíi ti wọ́n wà.
Wọ́n mọ̀ kára bí ajé olókùkú.
Láì ṣe Wyclef ẹ tí mo rí rí torí pé fẹ́ nu agolo ẹ tún lè kanna, ẹ lè kanna acrylic àbí kí lè báyìí nìsín.
Kí ni ń ṣẹlẹ̀ ń bí? Kí ni ń ṣẹlẹ̀?
Ìyá yín ni.
Kọ́tọ́ nínú náà ni mò ń nù.
Ìyàwó èròjì láwọn àgbàsà. Ẹnu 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 ẹjẹ sábẹ jáde.
Ìyá wa, ẹ gbọ́ wọn lẹ́yìn náà nù tì. Ẹnu kínní kó dán, kó dán bọ̀rọ̀bọ̀rọ̀, ẹnu kó dán.
Ẹwọ ẹwọ bí yàrá ti ṣe láti fẹ́ léwo lábíà. Ta ló rán sọmọdọ̀ bọ́ búkúbúkú ìfowópamọ́ tán pè lẹ́yìn yunifọ̀mù náà?
Ẹ tẹ̀sán mọ́.
Kí ló ṣe tí ṣe ṣe ní romanticism àbí romantic àbí àrùn mọ́lẹ́ẹ̀gùn ṣe ní àkúlẹ̀ wá kápárù báyìí.
Òbí ẹ ti ká
Tí bá gbá etí ń ṣe ara kú bí èèyàn ń fi kinní kan ṣe kinní.
Wọn náà wà náà wọn tán dá saskẹ́ẹ̀tì tí fàlíláwọ̀ náà ń pè ní musẹ́yà. Ẹ lọ mú sọmọnà bọ́, you so call it your uniform. Ẹ wo ẹnu tẹ́ fẹ́ nù tẹ́ bá sì ní kan ṣe ẹ mọ̀ àwọn táwa ìyá fẹ́ ṣèkà fún yín ni ẹnu tẹ́ fẹ́ nù ẹ sàpẹ́ sàpẹ́ sàpẹ́.
Ká lù wọ́n àbí.
Ẹ wo kò sígbà tá a ní ìlú wọn náà, èmi fẹ́ wọn ò nù díẹ̀ ni.
Wọ́n ti wá nù.
Tí bá ti bọ́ sí wọn láwọn ò wíìkì.
Tí ìyàwó ò bá ti rí lu, ẹ jẹ́ gbogbo owó pawọ́pọ̀, ẹ jẹ́ á lù.
Ẹ jẹ́ kó bá
Ẹ tábà tẹ ẹni tábà tẹ lù wọ́n, mo fẹ́ ká fọ́ nǹkan mọ́ wọn lórí, mo fẹ́ rí kọ́lọ́ ẹ̀jẹ̀ wọn.
Ẹ̀rọ ẹ̀jẹ̀ lọ slippers.
Mo fẹ́ rí kọ́lọ́ ẹ̀jẹ̀ yín sẹ́ẹ̀.
Ẹ̀jẹ̀ lọ slippers.
Kẹ́ tó ná wọn.
Ẹ jọ ẹ jọ yẹ kó sí.
Ìyá wa, ìyá wa, kẹ́ bá sáko. Ìyá kẹ́ bá sáko.
Sórí ilé ayé ẹ, ìwọ gbá ẹ̀mí létí ẹ tí wàá pé condition tó jẹ́, ṣé mo lè pàdé ní ìta kí n má lè tó sí ẹ ní torí pé mo wá ń ṣiṣẹ́ lọ́ndà ẹ̀ wá gbá mi létí ẹ. Kò sí anybody tó ṣiṣẹ́ lọ́ndà ẹ̀ tí ò complain pa ẹ, wọ́n máa pariwo ní orí tó máa sọ pé table turns ó ti rí ṣebí ilé iṣẹ́ tí wàá tọkọ ẹ tẹ́ ń ṣe bí Ọlọ́run ṣé mo ti rà mọ́ yín lọ́wọ́ yẹn ẹ mọ̀lá ni tí wàá pò mọ̀lá òní wà báyẹn.
Ìgbà ìmọ̀ ní.
Ipò ọ̀làdà o ti lu ẹ fún mi, ẹ má bínú.
Ìyẹn ti lọ. Mo tún wá gbọ́ pé wọ́n ní tó bá ń ṣiṣẹ́ pò kì í ṣiṣẹ́ dáadáa, tó bá nu agolo bíi 10, wà á lọ jókòó àlọ́ tirẹ̀.
Ah, mo máa ń ṣiṣẹ́ o. Gbogbo agolo tó bá kó fún mi ni mo máa ń nù. Mi ò kí ń jókòó, mi ò ń sinmi. Mo máa ń ṣiṣẹ́ dáadáa.
So wọ́n purọ́ mọ́ ẹni?
Wọn ò parọ́, àmọ́ wọn ò sòótọ́.
Wọn ò lè sòótọ́ fún ẹ. Tó bá ṣe bẹ́ẹ̀ kán máa bùkún, because àwọn Yorùbá sọ pé ẹni tí ò fẹ́, ẹni tí wọ́n fẹ́ nílùú tó ń darin, ta ló fẹ́ bá gbé? Ìwà ẹ̀ ò dá sí gbogbo àwọn ẹ̀ náà náà. Ṣé o ti gba pé máa ń parọ́ mẹ́bọ̀ tó máa ń gbé ẹlòmíì ṣe pé?
Ẹ má bínú, ìgbà ìmọ̀ ní.
Ìgbà ìmọ̀ kí èmi wá fẹ́ ṣe bí wọn náà ṣe ṣe é sílẹ̀ pé ókè o, tó bí ṣe ń ṣiṣẹ́ yẹn láàrin 1 hour, tó bá sinmi 5 minutes, máa yọ 2,000 owó ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀ ṣe tó, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Èmi fowó yòró. Láti sìn lọ, tó bá fẹ́ máa ṣiṣẹ́, èmi máa máa monitor ẹ̀. Láàrin 1 hour tó bá sinmi 5 minutes, o lè má gba salary. Oye.
Ilé sinmi.
Ẹ màmá wọ̀ wá lè máa sinmi bọ̀, mo ní mo máa fún ẹ pé láàrin 5 hours o, tó wá máa ní ìsinmi bí àbí ìsinmi 10 minutes o. Ó yẹ.
Ilé sinmi, kò sí sinmi, kò sí dúró, kò sí dúró.
Sórí ọjọ́ Sunday tí àwọn èèyàn máa ń gba off yẹn, mo máa ń rí pé ibi máa ń dọ̀tí. Wọ́n á rí pé Saturday àwọn pé ṣèbá ní wàá fiṣẹ́ lọ́la, wọ́n kàn máa litter everywhere. Kò dẹ̀ ní dáa kí gọ́ọ̀mẹ̀ntì dé kó wá ti iléeṣẹ́ mi. So ọjọ́ Sunday táwọn èèyàn máa fi sinmi yẹn, màá wá, wàá máa lo 5 hours, wàá dé ní 12, wàá lọ ní 5. Ṣó tẹ́ lọ́rùn àbí kí n sack ẹ?
Ó tẹ́ mi lọ́rùn sá.
Ó tẹ́ lọ́rùn. Ẹ ó ti lọ nìyẹn.
Yes. Ẹ máa ṣiṣẹ́.
Ẹ máa ṣiṣẹ́. Wá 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 wá, farabalẹ̀, má dà fẹ́ ti bolẹ̀. Ṣé mo ní company? Farabalẹ̀, súnmọ́ mi. Ní sack letter mi.
Ah, invitation letter ló pè ní.
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe báyìí fún mi, ẹ jọ̀ọ́ tó lọ.
Kí má ṣe báwo? Tó bá kó mi báyìí, ṣó fẹ́ kú sí bíbá yìí ni? Ṣé yín daddy ẹ ló ní bí ni? Àbẹ́bí ẹ kankan ló ní bí?
Kí ni mo ṣe fún yín? Ẹ jọ̀ọ́ tó lọ, ẹ má lè mi níṣẹ́. Ẹ jọ̀ọ́.
Ṣó yá wèrè ṣá? Get out! That's your sack letter. Kó kúrò níbi iṣẹ́ mi.
Iṣẹ́ nìkan náà mo fi ń bọ́ àbúrò mi.
So ìwọ lè bẹ̀bẹ̀, iṣẹ́ yìí ló fi ń take àbúrò ẹ̀. Ẹ máa ṣe bí ìgbà tó jẹ́ pé iṣẹ́ yẹn kan manage ẹ̀ ní ẹ̀ẹ́dẹ̀ ní nǹkan ẹ̀ lẹ́bí ẹ̀ lára. Ó lẹ́bí tó lè gbà ẹ ní. Jẹ́ káwọn ẹbí ẹ̀ tiẹ̀ bọ́ ẹ fún one week, ẹ lè mọ̀ pé iṣẹ́ ni mò ń ṣe. Jẹ́ kó ní ọ́fíìsì mi jọ.
Mo ní tó àpò nìkan tó ti ṣe.
Ṣó lórí burúkú ni ẹ ni? Ṣó ò ya wèrè pẹ̀lẹ́bẹ̀ yẹn? Mo ní o má bẹ̀ mí lẹ́bẹ̀ẹ́ kà. I am done with you. Leave my office.
Jẹ́ máa wo bí last week mo lè kọ business proposal fún àwọn company kan tó náà máa jẹ́ bá.
Kò sí ìtò kàn mí pẹ̀lú proposal to submit. Mummy ẹnìkan ló lè believe in you. Gbogbo I'm the future of tomorrow yẹn, I'm the tomorrow's leader, kò kàn mí. Àwọn ẹbí ẹ ló lè believe gbogbo shit yẹn. Kí ló kàn mí àti proposal tó ṣe? Bí kò má ṣoríire kí tí ẹ bá jẹ gan ni ìdùnnú mi. Get out, kí lè mọ̀ pé mo ṣe tèmi. Jọ kó wájú mi jọ. Ṣó ya wèrè? Take it, take it. Mo máa pọlọ́pàá ṣe. Take it, take it, leave. Kó wájú mi. Wọn ní jẹ́ nǹkan kan, wọ́n máa sọ̀rọ̀ àwọn di bàbàrà. Nonsense.
Mami, wọ́n kí ló dé tó dá mọ́níjà yẹn dúró?
Kí ló dé tí mi ò ṣe lè dá dúró?
Kí ni tó ṣe fún ọ tó fi máa dá dúró? Ó ti ń sọ pé kí ló dé tó fi lè dá dúró.
Ẹ jọ̀ọ́, kí ni ò ṣe fún mi?
Ọ̀rọ̀ dá mọ́níjà dúró lẹ́yìn mi, kí ló ṣe fún ẹ?
Mo sọ fún yín, mo ní mo réyàn lójú àlá tó ní mí lára, tó ń wá kí tèmi bàjẹ́. Mo dẹ̀ ló dá dúró lójú ayé, ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ wà bẹ́ẹ̀.
Màá kí tó sọ lẹ́nu orí lójú àlá, ó sì dá dúró lójú àlá.
Ó dàbí ò lágbára lójú àlá ní àfi fún mi láti dá dúró lójú àlá. Ojú ayé ni mo ti lágbára láti dá dúró.
Ojú ayé lójú àlá láti dá dúró.
Bẹ́ẹ̀ni.
For your information, máa dá padà sí iṣẹ́.
Kí ló ṣe ní ṣọ́ǹdì mi? Kí ni mí ní ẹ̀dá padà sẹ́nu iṣẹ́? Iṣẹ́ ń ṣọwọ́ kán lè mọ̀ pé ọkọ ló lórí aya. Kí ló ṣe iṣẹ́ ìrìn yá sí? Ẹ fẹ́ lọ máa kó lọ́dọ̀, ẹ fọwọ́ sápò, ẹ fẹ́ lọ máa kó lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ yín pé ẹ láṣẹ. Ṣé ọ̀rọ̀ tẹ sọ ẹ kàn rí à ẹgbẹ́sẹ̀ tí yín kẹ gbọ́ bó ṣe máa blow pa yín níbi tó máa bọ́ sódì kejì. Lọ́rọ̀ yín. Ẹ má sọ̀rọ̀ ẹ fẹ́ mi, ẹ̀yin àti tani, ẹ rán mi sílé nìyẹn. Máa bú bàbá Ìbàdàn, àbọ̀lé burúkú ni wọ́n ni. Máa bú bàbá Ìbàdàn, máa bú wọn. Kí ló ṣẹlẹ̀?
Kó o máa di ẹ.
Ẹyin tó tí mo bí yín lè dá padà sí mi náà, mo kọ́kọ́ bí yín, ẹ̀dẹ́ ẹ̀dá mi lóòótọ́ bá ń dín yín àbọ̀ ń dì mí.
Kí ló pé?
Alẹ́ lẹ́bi ṣọ́ ń dì yín ni. Because èmi dáyàn dúró, mo fún yín reason ẹ̀ ṣe ẹ dá padà sẹ́nu iṣẹ́.
Ṣé wọ́n ń dì mí?
Mo ń béèrè ni because ẹ wọ ẹni tó ń dì nìyẹn ń wù yìí. Ẹ fẹ́ lọ dá padà sẹ́nu iṣẹ́. Èèyàn tí mo sá àsìpé ta lẹ jẹ́.
Mọ́mí máa gbọ́rọ̀ tó ń sọ lẹ́nu.
Daddy, ẹ̀yin náà ẹ̀gbọ́n nǹkan tẹ́ ń sọ, ẹ lọ́ bá gbèsè tí yín kẹ́ bá sọ̀rọ̀, ó máa dá yín lóhùn, ẹ gbọ́.
Tí o mọ̀ pé àwọn èèyàn máa ń sọ pé o máa ṣe bẹ́ẹ̀ pé wọ́n lọ́kọ pé mi nìyàwó pé o ti fi rù lé mi lọ́wọ́.
Kò
Gbogbo nǹkan tó bá wù mí ni mo lè gbé lé yín lọ́wọ́. Tí bá ti gbèrò lé yín lọ́wọ́, kídi yín má ṣáà ti gbófo. Ẹ̀yin náà ẹ̀rọ rò mọ́ ra náà. Ẹ̀dẹ̀ sọ pé wọ́n gba ṣòkòtò, wọ́n gbèrò fún yín. Ìdí yóò ṣáà ti gbófo. Tí ìdí yín ò bá ti gbófo, kò sí wàhálà. Kí ló dé? Ilé èèyàn lèèyàn ti ń jẹ èkúté onídòdó. Nǹkan tó bá wù mí ni mo lè ṣe pẹ̀lú ọkọ mi. Èwo ni wọ́n rojọ́? Kí ló kàn mí pẹ̀lú anybody tó ń rojọ́? Bàbá Àbàdàn máa ṣàgbákò o. Kẹ́ mọ bẹ́ẹ̀ ṣe máa rán mi lọ sílé o. Tí bá bú yìí báyìí, tí mo lọ lẹ́yìn, mi ò ní dúró lọ́dọ̀ bàbá Àbàdàn nìkan o. Àwọn ancestor yìí máa forí ko o. Mo mọ̀ nǹkan tí mò ń sọ o.
Kí ló ṣe tó fẹ́ kí ìrìn ọ̀parun?
Kí ló ń ṣe yín tẹ̀ ṣe bíi pé ó yẹ jù báyìí lọ láàrin èmi àti yẹn? Mọ̀ pé gbogbo yín tẹ̀ ń ṣe yẹn kàn jẹ́ kàn ṣe ni. Tó bá máa fi di 5 minutes, ó máa rẹ̀ yẹn, máa bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀. Ṣe fẹ́ kú ṣá? Torí mi ò understand. Ṣe fẹ́ kú ṣá? Ẹ mọ̀ pé máa tó bẹ̀bẹ̀, ẹ máa fa wèrè lọ́nà ẹ̀dẹ̀ lẹ́yìn lágbára.
Ṣé mo ṣe àtó tó ṣe àpadà?
Ẹ sọ̀rọ̀ ẹ̀yin gan. Ah ah ah, kí ló dé? Kí ló dé?
Búrẹ́dì níṣẹ́ ọwọ́ wa. Búrẹ́dì níṣẹ́ ọwọ́ wa. Iṣẹ́ ọwọ́ wa nìyẹn o. Ẹ̀ta ló kọ́kọ́ máa ta kọ́mọ ẹranko tó ta. Bẹ́ẹ̀ ta ni ó máa ta lọ, kò sáyè fọ́mọ ẹranko. Kò sáyè fọ́mọ ẹranko. Ọlọ́run ní lọ́hùn àwa ní àdàràbà ibi rábàtà. Wọn lọ́pṣọ̀n dandan ní tàìdán búrẹ́dì wa ló ń sọ ní èkó yẹ kó jẹ́. Kọ́sọ́mọ̀ ya parẹ́kẹ̀rẹ́kẹ́ wọ́n pọ̀ nílẹ̀ bí ẹ̀pẹ̀ wọ́n fẹ́ gba búrẹ́dì wa. Ó máa kára lé ọlọ́run àtúntàròkò. Kò pé méjì, kò pé méjì, kò pé méjì. Alọ́ba fresh èmi tó ń gbẹnu. Ìlú mọ̀ọ́ká ó ní búrẹ́dì. Ẹ mówó yín wá kọjá jà fún yín. Ẹ mówó yín wá kẹ́kọ̀ọ́ jà lọlé. Orí kò sówó kò sọ̀rọ̀, kò sówó kò sọ̀rọ̀, kò sówó kò sọ̀rọ̀, kò sówó kò sọ̀rọ̀.
Búrẹ́dì mi dà?
Búrẹ́dì tí mo promise ẹ tí mo ní máa wá gbé fún ẹ.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Mo ti gbé lóòótọ́. Mo bá sì gbé sí ibì kan pé ah, tó bá ti yá kí n wá gbé fún ọ o. N ò mọ̀ bóyá ó lọ́wọ́ ni o, n ò mọ̀ bóyá ó lẹ́sẹ̀ ni o. Ńgbà mo débi tí mo gbé búrẹ́dì sí, bàbá búrẹ́dì ń bẹ mọ̀, mo ní ha gbàgídárì, bóyá ó lọ́wọ́ ni o, bóyá ó lẹ́sẹ̀ ni o, n ò mọ̀ bí mo ṣe wá búrẹ́dì tìǹbì tí mo gbé sí, ó pòórá bí iṣu ni ó sì dàwátì lójú ayé mi.
Àjọ ó tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú àwàdà. Ìṣòrí pé òórùn mú inú òórùn ni mo wà. Má mú mi ṣeré náà. Búrẹ́dì tó ló fẹ́ gbé fún mi ń kọ́?
Ìmú ọ̀sẹ̀rẹ̀. Mo gbé búrẹ́dì lóòótọ́. Bí mo sì ṣe gbé, mo gbé síbi tó yẹ kí n gbé pamọ́ sí. Bóyá ó rákòrò ni o, bóyá ó rìn ni o, ìmọ̀ bó ṣe rìnrìn àjò rẹ̀, ó dàwátì ni. Mo ti tú gbogbo iléeṣẹ́ pátápátá, mo ti tú. Ìmọ̀ bí búrẹ́dì ṣe kú bẹ́ẹ̀.
Ní sùúrù Àlọ́ba, ṣé búrẹ́dì ti lẹ́sẹ̀ débi pé ó máa máa rìn?
Bẹ́ẹ̀ mi náà ṣe ń bèrè àmì léèrè nu o. Bẹ́ẹ̀ ni o.
Alọ́ba, ṣé wọn gbọ́ lórí burúkú ni ẹ? Ṣé wọn kàn ti máa ń ròyìn ẹ nínú bakery pé o ò lẹ́nu, ẹnu òṣì ló máa ń dán kiri?
Èmi Kò ní dáa fẹ́ tó sọ bẹ́ẹ̀.
Gbẹ́nu òṣì.
Ẹni tó sọ bí òfò ní òsè pé mi ń dẹnu kiri. Èmi tó yẹ pé lẹ́yìn ọ̀gá mi ló tún kàn ní iléeṣẹ́ yìí. Èmi nìkan mo lè gbé wọlé tí mo lè gbé jáde. Èmi tí mo máa bẹ́ẹ̀kì búrẹ́dì, lẹ́yìn mi kò sẹ́lómi tó tún lè ọ̀pẹ́rẹ́tì ẹ̀ mọ́. Èmi ni mo ń wọlé tí mo tún jáde.
Ok, ìwọ lọ̀gá, ò sì mọ ibi tí búrẹ́dì wà, àbí? Dùnà, ṣé àwọn tó sọ pé lórí bú ni wọ́n, ṣé àwọn lólórí bú ni, àbí ìwọ gọ́gọ́ tó rí búrẹ́dì gbélé lórí bú ni? Ẹ́ sórí Alọ́ba, láyéláyé ẹ̀ tó o bá tún rí mi nínú bakery yìí, as in ní around their bakery yìí, tó bá kọ̀ tún rí mi, tó bá tún dá mi dúró pé ó wá ń bá mi sọ̀rọ̀ ọ̀fẹ́, gbàdúgbàdú àgbo àgbàdo lèmi àti lọ́wọ́.
Má ṣe bẹ́ẹ̀. Ah! Ntọ́mọ yìí sì fi ṣàyà yóò ga, ó lé aṣọ tó bò gan ẹja gbójú kúrò ń bẹ béèyàn lójú ní wọn ò rí sádò rẹ̀ ọlọ́mọdé àdìgbò. Ah! Àmọ́ mo gbé búrẹ́dì pamọ́ lóòótọ́. Ah!
Àjọ, má bínú sí mi, mọ̀ pé mo ti ṣe ọ́, má bínú.
Irọ́, irọ́, kò ní ìdí kò dì mọ́ mi, má ti yọ gì mi. Èmi alára náà mọ̀ pé blind date ló fi ṣe fún mi. Téèyàn bá sì ń ṣe blind date, o ò ní understand ẹni tó ń bá fà tàbí tó ọmọ wéètì ẹ̀, ó mọ̀ fi pa ọmọ ìpasáyó, ó lè mọ̀ sí báyìí sí gan kọ́ mọ̀ ṣàṣùṣẹ̀ sínú ayé rẹ̀. Àmọ́ nígbà tí wọn náà padà rí báyìí nísìsiyìí, sórí pé rere lolúwa.
Àmọ́ lórí ibu la lọ́ba, á sì mọ lẹ́nu òfò ń bẹ̀ wọ́n bẹ́ẹ̀ ni pé òun lẹ́nu.
Mo sọ fún ọ pé lẹ́nu lásán.
Sẹ́nu ètè nìkan lásán ló ní.
Ẹnu ti ẹnu wèrè tí ò smooth, ẹlẹ́nu sákàsàkà bí àpò àyà wọn lágbe. Tó bá ráwọn oníbàárà tán lápò àyà, ẹnu àpò àyà wọn mọ̀ ti sàkàsàkà bẹ́nu rẹ̀ ṣe rí nu. Gbé wá sẹnu ni mi ṣe ń àfọ́ ìdí pé kọ́mọ̀tì ẹ̀ sẹ́nu dí ọ kó tó di pé ọ gbà fún mi. Èyí tó ti ẹ̀ bí mi gangan nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni pé bó lọ̀rọ̀ mi ló kan àyà rẹ̀. Ibi tẹ́mi ń lọ nu kì í ṣe pé ìfẹ́ tán mo ní sí ọ, kí pé ìfẹ́ kí n kan wọlé jáde, kí n kan ṣe tuẹ̀ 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 kí ọ bọ́dí tuẹ̀ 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 tuẹ̀, kí n kan ráyè já ọ bí ẹja kíkà, kí n já ọ tàtúẹ̀ kí n kan fẹ́ já, kí n kan gba pátá díẹ̀ lásán. Ìwọ kan jẹ́ kí n mọ inú rẹ. Kódà kó jẹ́ pé decision rẹ ni pé ká má jọ bímọ fúnra wa, ó tẹ̀mí náà lọ́rùn. Èmi náà sọ méjì, mo ti lẹ́yọ̀ kan tẹ́lẹ̀. Kó jẹ́ kájọ máa fàkókò ara wa sọ̀rọ̀. Mo kàn fẹ́ make sure pé mo mark register, mo fẹ́ gba pátá díẹ̀. Dákun ṣàánú mi, yín sì fẹ́ fẹ́ fóṣù kan, èmi èso olóṣù 2 gan. Tá a bá ṣe 3 months tàbí 6 months, kò tí ì burú ju. Agreement tó dáa ni. Jẹ́ nǹkan kan mọ́ náà já lóyà síra wa ká sì ṣe báyìí.
So rọrọ yùn á mọ̀ sọ̀rọ̀ later, àmọ́ lórí ibú ni alọ́ba ò tí ẹ ti ta.
Baby, àsìkò táwọn yẹn mo ti kọrin fún ọ. Ah, mo tún láìkí làwọ̀ rẹ̀, ó dà pé obìnrin náà bí tẹ̀lé ọ lẹ́yìn. I got a pretty pretty lady with no lie no say. Inga young money ni sọ̀nà, inga na money ni sọ̀nà, mana kini money money kan dandan yan. Gande mane mane FC for life. Ẹ̀yin sórí alọ́ba àwọn olórí burúkú ni. Irú ran àwọn alọ́ba wọn gbọ́dọ̀ máa bá wa du ìyàwó. Alọ́ba ẹyọ kan tí mo mọ̀ tó ní láárí. Ìsẹ́yìn wọn ti wá àwọn alọ́ba lówó. Eléyìí kò lọ́ba, kò lówó, ó kàn lóhùn lọ́ba ni. Fake ọba ló ní olórí burúkú mọ́ sàǹfààní nìyẹn.
Ẹnu òṣì ló ní, àfi kó mọ̀ dánnu bíi wèrè.
Ẹnu ètò wa dán, sẹ́nu rẹ̀ dán ni. Ah, ó dàbí kí quack hairdresser kan dirun fún yàn nìkan máa sọ pé poro yóò dán o. Bẹ́ẹ̀nu rẹ̀ ṣe rí ẹlẹ́nu sàkàsàkà, ẹlẹ́nu sákù o. Abẹ́ nìkan ló tóbi. Ah, sorry, wọ́n ti sọ pé tóbìnrin bá gbọ́ pé ọkùnrin tóbi sábẹ́ ni wọ́n tún máa wà lọ. Kódà kẹ́ni wọ́n mọ̀ nífẹ̀ẹ́ wọn. Ẹ̀yìn sẹ́ẹ̀tì àwọn ṣe yìí kíní àkàmọ́ra ẹ̀yìn kọ́nà dákun ṣàánú wa ni. Mo nífẹ̀ẹ́ rẹ̀. Alọ́ba ayé ẹ̀ ti bàjẹ́.
Ayé ẹ̀ ti ta.
Ayé ẹ̀ ó ta. Ayé ẹ̀ ó ta.
Ẹ ọ̀pẹ ìwé gbèsè.
Níwọ̀n lórí burúkú tó ẹ ayé ẹ̀ ti dàpọ̀ mọ́ yẹ̀pẹ̀ yìí.
Sálàyé sáǹdì ni mí ni.
Ayé àkàmọ́ra.
Sálàyé sáǹdì ni mí ni.
Anamọ́náyé. Àjẹjẹ ló ń lọ.
Anàgbàlagbà para.
Àjẹjẹ ló ń lọ ọ̀fọ̀ ó lè.
Ayé mi dàpọ̀ mọ́ yẹ̀pẹ̀.
Àjẹjẹ ló ń lọ.
Ìwọ kan fìdí ndí ọ̀kẹ́.
Kí àtẹ̀ká ó lè.
Ọ̀sán lẹ́dí ẹ̀jẹ̀ òru ni múmu náà fọ ẹ̀dí òní rójú sọ́dọ̀ ẹ̀ múmu náà ṣèwọ̀.
Ó sì lọ gbé búrẹ́dì tí mo gbé pamọ́.
Ìwọ gbé búrẹ́dì pamọ́. Ọ nílẹ̀bù.
Ó lè ní Fìgbésí ayé ẹ̀ ṣe pèsè ká ní kí n ṣe búrẹ́dì mi.
ọ. Ó lè ní ọ. Alọ́kọ́lọ́ kígbe. Ó ní ibi tó fẹ́ gbé mi lọ, ibi burúkú ni ìníjọ sọ.
Torí kó o ti lè dá mi mú.
Mo lè dán mú ni. Erika.
Ó rà ìdí mi.
Erika.
Ṣé o kò rọ̀
Mo lo àìtì fún ọ.
Èrè ń bẹ níbí. Ó sanwó ọdún 4 sílẹ̀ owó ẹ̀ ò lọ́dún.
Ọmọ ní bread. Ẹ káàsán. Ah, ah. Kí lorúkọ búrẹ́dì?
Pinnacle bread ni.
Pinnacles kan náà.
Gbóná dáadáa, ẹ ní ìdíkẹ́ fi tíì mú o. Tẹ bá kàn ti bọ́tà tó yọ bọ́tà.
Tí gbogbo èèyàn máa ń rà. Mo mọ̀ dáadáa. Èló wá ní? Mo fẹ́ ra ẹyọ kan ni.
Ẹ bá mi yọ látà. Mi ò ní change o.
Pinnacles dẹ̀ lélẹ̀.
Pinnacle yẹn wo dáadáa. Ẹ wo ṣe rí búrẹ́dì yìí, tẹ bá jẹ, tẹ bá tèsè lẹ máa tó mọ̀ kọ́.
Ẹgbẹ́nu sọ̀hún. Kété ń parọ́ ná. Ẹ mọ̀ pé mi ni mo ní Pinnacle bread. Ẹ wá lọ fi Pinnacle.
Eégún mo ní èèyàn mọ̀.
Kí ló dé tẹ lọ fi label Pinnacle sí bread oní bread? Kí ló dé tẹ ṣe fi sí?
Ẹ wo ṣe rí, torí àwọn èèyàn máa ra Pinnacle bread dáadáa, òun náà ló jẹ́ káwọn náà fi lé bẹ́ẹ̀ sí.
Bí mo ṣe fọwọ́ kàn ni mo ti mọ̀ pé kì í ṣe product wa lélẹ̀. Àwa kọ́ la ṣe búrẹ́dì yìí. Ẹ rí bóyá ele ni tó ṣe gan. Bẹ́ẹ̀ ṣe rí ni búrẹ́dì yìí ṣe rí. Ẹ fẹ́ bà lè ṣẹ́ jẹ́ fún mi. Ọ̀ súnmọ́ bí mo fẹ́ rà sí ni. Bẹ́ẹ̀ ṣe ṣe 419 nìyẹn. Ó mọ mí ní 419.
Mi ì ṣe 419.
Ó ṣe 419.
Ó rán mi lèmi kọ́ mo ní.
Ẹ lọ lo label Pinnacle sí búrẹ́dì oní búrẹ́dì. Wo búrẹ́dì burúkú tẹ́lẹ̀.
Kó lè ta ní.
Ó yá, gbẹ́lẹ̀ gbẹ́lẹ̀.
Ẹ sọ mi, ẹ sọ mi.
No, èmi kí sísọ ẹ̀. Kí sọ ẹ̀. Gbẹ́lẹ̀.
Mo ṣì rìn.
Ó yá, gbẹ́lẹ̀. Gbé sílẹ̀. Wo búrẹ́dì bó ṣe ń túká, ẹ wá ń parọ́ pé Pinnacle. Gbẹ́lẹ̀ gbẹ́lẹ̀ gbẹ́lẹ̀. Dúró síbẹ̀ yẹn, mo fẹ́ pa ẹ́ ni o. No, mo fẹ́ reverse. No, ọmọ kan ti fẹ́ ṣe. Ní sùúrù, kàn dúró síbi tó wà yẹn. Dúró, mo máa tẹ̀ ẹ́ pa ni. Dúró. Ó ṣe dúró. Ó ṣe dúró, yẹ kí n pa ẹ́ ni. Ó ṣe dúró.
N tó jẹ́ kí n pè yín ni pé ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ rẹ pé return ṣe pọ̀ tó bá wọn? Wọ́n láwọn ará toll gate gan náà tún ti Dọ́jà padà. Wọ́n ní kí ló lè fà á?
Mọ́níjà ni, mọ́níjà ni. Àtìgbà tí màdàmú tí wọ́n ti lé mọ́níjà lọ, àtìgbà náà ni wọ́n ti lógo bí lọ. Sẹ́ni nígbà tí wọ́n ti lé mọ́níjà lọ ń fọnà fọṣù tí ó dàbí ẹni pé èèyàn ti wu ògo bí àtàlùbáríkà yìí wú ti gbòǹgbò ti gbòǹgbò ni ó lọ tèfètèfè ni. Ẹ rí i pé látìgbà náà láti ìmúmọ́dì sìn àlùbáríkà bí náà ti lé lọ tẹ bá ń gbà lé fùsà nítorí jẹ́ kó gobi ó wọ mí nu ọ̀gá.
Ọ̀gá, nǹkan tó ń sọ, èmi náà mo tẹ̀ lọ́rọ̀ yìí, torí tó bá jẹ́ pé àwọn mọ̀dámọ̀ ò lé mọ́níjà lọ, mọ́níjà ló mọ̀ bóun ṣe ń bá àwọn kọ́sítọ́mọ̀ sọ̀rọ̀. Gbogbo return tá a wá àwa tó yẹ pé a sọ pé ẹ demand gan ti pọ̀ ju kinní lọ tẹ́lẹ̀, àwa jẹ búrẹ́dì jẹ búrẹ́dì, wọ́n wá ní aláàrú tó ń jẹ búrẹ́dì.
Àwọ̀ orí rẹ̀ ló ń jẹ tí o mọ̀.
Àwa fúnra wa la wá padà ń jẹ búrẹ́dì. Mo jẹ búrẹ́dì tèmi dẹ̀ yẹ, tèmi yẹ gan ni o. Mi ní tèsí oúnjẹ mi mọ̀ gba búrẹ́dì máa jẹ láàárọ̀, ọ̀sán, alẹ́.
Mo tẹ̀ tún-
Máa dé tọ́lẹ̀ àwa di.
Mo tẹ̀ tún gbọ́.
Kíni?
Wọ́n ní sísítẹ̀mù ẹ ti yàtọ̀ pé tó bá jẹ oúnjẹ mi tí èbá ṣe búrẹ́dì pòlì síkì.
Báwo ló ti wọ́n diagnose mi ni.
Láì ṣe mọ́tò.
Agolo.
Ọ̀hún, ogologo ni owó kó bẹ́ẹ̀.
Ẹwọ ẹja.
Téèyàn bá sì lógo lọ, ó dẹ̀ gba àtìyàn kíni kíni.
Ẹja gbọ́rọ̀ jàre. Àwọn ṣe wọ́n máa sọ pé ológo olófo ló máa ń bínú ológo. That means pé ẹni tí ológo ló máa mẹ́ni tó lógo. Gbàtọ́ tí wàá lólógo lọ, ṣẹ́yìn ológo ni kó gbé ilé wàrà gbogbo ẹ̀ padà.
Ẹ a jẹ́ pé nǹkan tí wọ́n sọ fún mi ni pé kò lógo ó mọ̀ gógóró. Ní èmi.
Bá ti ń jẹ.
Ha, arógolo tó ti ń mú ògógóró lọ́rọ̀ yín, ogologo máa lọ́yẹ̀ kán máa pè é.
Èmi lógólógó máa.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run má jẹ́ kẹ́ ẹ lọ padà lẹ́ end up life yín sábòlóńgó àtìmọ́lé ni lọ́yọ̀ọ́.
Yé, wọ́n dẹ̀ ti ní wọ́n ti cancel fẹnujá, fẹnu mú rẹ̀ ló kù nísìn.
Ẹ máa mú.
Ẹ tó bá dẹ̀ ti lè mú tí problem ti wà, tí okùn ti tán lọ́wọ́ Spiderman tó dẹ̀ gbọ́kadà kátà ti débi tá à ń lọ ni, no problem.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ẹ tún kàn kún ìbànújẹ́ mi ni. Mi ní kẹ́ ẹ sunkún, mi ní kẹ́ ẹ sunkún. Ẹni tí mo fẹ́ fàyọ ni pé tí mo ṣe ń béèrè ọ̀rẹ́ lọ́wọ́ yín pé ẹni tí mo fẹ́ fàyọ mo ti yọ. Ẹ wò, ẹ lọ mọ ẹ lọ. Mi ò ké o, kí mo fẹ́ ké fún.
Ọ̀gá, ojú yìí náà pọ̀n. Kí ló ṣẹlẹ̀? Abẹ́lẹ́kún sunkún, ṣé wọ́n ní o bá wọn sunkún ni? Bẹ́ẹ̀ bá tiẹ̀ gba kọ́ńtrátì ọkùn gan sọ yóò le tó báyìí.
Èwo ni tó ń lọ́mọ ẹni ìyàwó níyàwó?
Kí ló dé?
Kó ṣẹ́kù. Kí ló dé? Àbíkọ́ fẹ́ dáa fún ọ ni.
Mo wà kárí tèwé ni.
Ẹ wà kárí ìwé, tó bá jẹ́ kún ló láyé ẹja jọ máa sùn.
Ẹ̀yin àti ta ni?
Ọ̀gá tí ti yẹ.
Jọ mọ́ bí.
Ah, sorry.
Ẹ̀yin organize organize. Ṣé torí pé àsùnkún ni wọn náà ṣe ń sunkún yìí?
Ẹkún ló láyé ni.
Sẹ́nu ọkùnrin lélẹ́yìí tí mo wú àbẹ́nu ọyàn. Ayé ẹnu ti bàjẹ́.
Wọ́n kọ kíní sí abẹ́ ọyàn tọ̀dọ̀ tèmi, àwọn tí wọ́n máa ń kọ kíní date of birth wọn. Ọ̀gá rèé, tí wọ́n bá fẹ́ rán àǹkárá tẹ́lẹ̀, long sleeve ló máa fi rán.
Ẹ àlòtán.
Ọ̀gá tó ra ọ̀pá 6, wọ́n á dẹni tó ra
ọ̀pá 3.
Oru ò mú wọn, oru ò mú wọn. Ọ̀gá mi wọ́n wọ kíni káníkan náà, ṣé singlet ní kékeré dànsíkì, ṣé dànsíkì máa rí báyìí sórí rẹ̀ pé báyìí.
Ẹ wo ẹja gbọ́rọ̀, ọ̀gá fẹ́ sọ̀rọ̀.
Ẹjọ́ kan gò sọ̀rọ̀.
Máa gbọ́, ẹ̀yin náà lẹ́nì kejì mi, ìyàwó ti lọ, mọ́níjà ti lọ, ẹ̀yin náà lájọ wa. Ẹ̀yin wàá fẹ́ ṣé ibẹ̀ ṣe ha tẹ́ ẹ̀ ṣe yẹn kò ràn wá lọ́wọ́. Ẹni tí mo fẹ́ fàyọ mo ti fàyọ.
Ọ̀gá, ìjọ tó lọ náà ẹ dáadáa, bó ṣe ń bá wa sọ̀rọ̀ yìí ó ń fún mi ní ìpayín kékeré, ó ń jẹ́ kí
Onípayín kéke.
Ẹ mọ̀ pé pèlè máa ń ṣe fún wa tí bá kẹ́ ẹ ṣe pé fún wa.
Kẹ́ fi boost immune system wa.
Ẹ immune system tó bá jẹ́ pọ́rọ̀ ìpè ló fẹ́ kò ní yí ọ.
Ṣe gbádùn.
Ṣé mo ní kọ́ kà sí pè fún wa ni?
Ṣé ìwà lọ̀gá ni? Ṣé ìtẹ́ lógo ẹ̀ ṣe pé fún ẹ?
Fẹnujá
Èmi ò lógo.
Ẹ ibo lẹ ti lógo?
Èmi ò lógo, mo ń ṣiṣẹ́ ń bí.
Fẹnujá Alájì. Fẹnujá Alájì.
Hello.
How are you?
Oh, kanayo kanayo.
Ó ti mú Èmi náà kaná gan tó bá gbéná wojú mu àwọn pè Ṣàngó no be dragon.
Okay.
Ọ̀gá fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kéèyàn tó lórí kọrin.
Ọ̀gá, ẹ gbọ́, ẹ ṣe press conference.
Press conference.
Ẹ wọ́n náà fẹ́ bá wa sọ̀rọ̀. You are mad too. You are mad too. Torí ìlú tàwa yìí, èmi mọ́ra dáadáa tẹ̀ bá káàkiri. Àwọn tó ń jẹ́ supporter, tó ń jẹ́ supporter Super Eagles gan, wọ́n lọ sí Africos, wọ́n padà bọ̀ báyìí, mọ́tò ní fort.
Mọ́tò Ghana náà sì wá.
Ní Àwọn tí wọ́n lọ gan bẹ́ẹ̀, àwọn yẹn Wọ́n ti lọ ti gan.
3 days ni a sì gbọ́, wọ́n sọ nínú pépà pé 3 days náà lò. Wọ́n ti padà sí club. Bọ̀bọ̀ tí wọ́n ń gbé sépè yìí, Iwobi, ó ti lọ score ní club ẹ̀.
Àwọn tó sì lọ support AFCON, àwọn ọmọ ọlọ́mọ sì wà ń Ghana.
Ẹ jọ Mr. Samako.
Ta lẹ̀ ń bá wí?
Ẹ̀yin ni.
Èmi ni kíni?
Ẹ̀yin ni Mr. Samako.
Ẹ má kan àgbákò o. Ẹ má kan àgbákò o. Máa introduce sọmọ mi tó ń ta pákó. Yes, máa ní kọ́kọ́ yín sínú bákò tó bá ti sá yín tán o. Ẹ má kan àgbákò.
Ayé bí ọkọ lìtàndà. Yes.
Ẹ tún bọ́ sórí bẹ́ẹ̀.
Ẹ wo ẹjẹ́.
Mi ò sí mẹ́ o, tó bá di wàhálà tán mi ò sí mẹ́ o. Mi ò sí mẹ́ o, èmi ò sí mẹ́ o.
Wàhálà wàhálà.
Èmi ò sí mẹ́ o. Èmi ò sí mẹ́ o.
Ààrẹ Èkó yàtọ̀ sọ́mọ Èkó. Ọmọ nù yín ta lè sọ fún yín?
Ta lọ́mọ Èkó? Ta lọ́mọ Èkó? Sẹ́yìn tẹ́ ń gbé Ṣàngó lọ́mọ Èkó.
Tí ẹ máa yẹ ni.
Ẹ wò ẹ wò ẹ wò, kì í ṣe pé mo ní kí ẹ má ṣépè fúnra yín, tí bá di sẹ́yìn láti máa ṣépè fúnra yín. But solution tá a wà tọ́jà wò mo fi ní máa return ẹ̀ mọ́ ni mo fẹ́ kẹ́ o jẹ́ ká wá. Ṣé máa yí obìnrin ẹ ṣiṣẹ́, kò sí nǹkan tó stop yín, ẹ lè gbà wẹ̀. Mo gbọ́dọ̀ bẹ́ẹ̀ ni wò.
Ká solóṣó àti ẹ̀ lè solóṣó fún wọn. Àwọn náà dá àlámú wọn
Ní tó fi lè mú àwọn ọ̀gá.
Tó bá gbé wá ní gbígbóná, á gbé fún ẹ ní gbígbóná. Kò gbé wá ní
Mo mọ̀ gbọ́ nǹkan kan ni, ìwà mọ̀ bóyá ọ̀rọ̀ ni bóyá òótọ́ ni kí n tó mọ spread news nkì.
Ẹ̀ ṣé o mọ̀ bóyá òótọ́ ni àbí lọ́nà tó fi mọ́ ń gbé ẹjọ́ káàkiri BBC tí ò dúró de CNN. Ẹjọ́ ìyá àbáyé rẹ̀ jẹ́.
Ò ṣe é ṣe mọ́ ọ lọ sọ fẹ́ gbọ́ àbó ògbọ̀ torí ẹ̀ kéèbù wèrè ti ba tiẹ̀ jẹ́. Tó sọ pé tí máa rọ̀ tí màá ti sọ fún ara mi ẹ balẹ̀.
Kò ní balẹ̀ ó yá.
Mo gbọ́ pé ẹni mọ́mí ti fi dádì lẹ̀. Mọ́mí wọn ló ti fi dádì lẹ̀.
Ẹ mo gbọ́ etí ò dùn mí, mọ́mí ti fi dádì lẹ̀. Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó máa fẹsẹ̀ méjèèjì tìrò. Látìgbà tí wọ́n ti sáàkì mọ́níjà mọ́ mi, èmi náà ti rí mọ́ mímọ́ kán wá mọ owó bí ẹ̀rọ lòdì ń bí. Jọ mú bínú kó wá ní ó lè ṣẹlẹ̀ láàrin mọ́mí àti dàdí tí.
Kẹ́ni kí ni máa ṣẹlẹ̀ láàrin tí ọba ní wà? Ṣé mọ́mí yín tó ṣe pé bí ẹni tí wọ́n dín sínsìn lórí rẹ̀ bí ẹlẹ́sẹ̀ tíríkì ni ó sì máa ṣe? Sọ́kùnrin ò ní fi ilé ọkùnrin wo ní ọba yìí ò gbé.
Òótọ́ sì ni ọ̀rọ̀ wọn mi dàbí ẹni tí ò níṣẹ́ tí ò lábọ̀ tó ń ṣiṣẹ́ ìbùkún lójú méjèèjì tí ń yọṣẹ́. Ọ̀nà wo lọ́ṣẹ́ fi fẹ́ gbà ṣiṣẹ́?
Kó lè ṣiṣẹ́.
Kọ́mọ ṣiṣẹ́ ibùjókòó 30 fún wọn lójúmọ́ kọ̀ọ̀kan pẹ̀lú wà tó wà lọ́wọ́ wọn, wọn lè rí ilé ọkọ gbé.
Ẹ dákun, bọ́bá wá bí iná nǹkan àwa táyì sọmọ ọkọ rẹ̀ tó ṣe pé òṣìṣẹ́ lásán ni wá, yóò mọ̀ pariwo ní yóò mọ̀ ṣe bí ẹlẹ́gùn sọ̀pọ̀nà bíi pé òun ló bí àbí pé òun ní fún wa lówó.
Ká ní pé èèyàn mọ̀ ń bí ajá ní ìlànà náà bí ajá mi Wycliffe torí iná kò ní ìwà kankan.
Ajá náà lẹ́kọ̀ọ́.
Inú tèmi tiẹ̀ fi dùn
Iyún tiẹ̀ wá dùn ọ́ bíi káyà wọ́ wá mọ́ la gararara wọ́n bá ti dé.
Inú tèmi tiẹ̀ fi dùn níná torí pé Inú mi dùn torí kò sí anybody tí ó wàá mọ pariwo lórí burúkú lé wa lórí.
Inú ẹ dùn.
Torí tí n bá rí mọ mi báyìí, àyà mi wàá fò lọ gbì mí nílé mi lọ sókè lọ sókè.
Ó ṣe nǹkan ni.
Ó ṣe nǹkan.
Irú wọn máa ń ṣe oògùn sára ni, yóò ṣoògùn kìyà, yóò ṣoògùn jayà, oògùn bẹ̀rù ìkìyà tó ẹ pé tó bá yọ báyìí àyè yẹn ó lágara rárá ni.
Òótọ́ náà ló sọ náà torí látìgbà tí mọ́mí ti fi dádì lẹ̀ tí mánéjà náà sì ti lọ, rìtọ́ọ̀nù ti pọ̀ jù.
Kò ṣe ní pọ̀ sórí bí ṣe ń lọ báyìí, oògùn bú rẹ̀ tó ṣe gbogbo ohun tó kó wá ó tẹ̀lé lọ ni.
Kó sì wá mọ̀ wọ àwọn obìnrin tí ò ní wà náà, wọ́n mọ̀ dàbí ajé fọ́kọ ni o. Ìkan lọkùnrin ó fọwọ́ mú nínú obìnrin tó níwà tóbìnrin tó lájé lára tó bá ti kúrò báyìí, owó wọn mọ̀ ń bá wọn lọ ni.
Sá kí lẹ sọ sá dádì.
Kọlọ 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 ń ṣàánú yẹn.
Kó mọ sàṣàkóso abẹ.
Kókó mọ yìí gbèsè ayé yẹn padà àwa tó jẹ́ pé tẹ́lẹ̀ à. A ní búrẹ́dì ń bì.
Ó wà ń bì, ẹ̀yin là ń pè é, ó ń gbóná fẹlifẹli fẹlifẹli fẹlifẹli, ẹ wá sẹ́.
Àwọn ọmọ yahoo ti lo eléyìí. Torí tẹ́ bá jẹ́ pé wọ́n lo wèrè ni, ṣé wò rí àyẹ̀ bó ṣe rí ni?
Wò di bó ti bẹ́yìn dọ́gba.
Kìtẹ̀ ló ní.
Ní yí lọ bí àwọn ajínigbé. Ìyá wa.
Àìkújọ mẹ́ta.
Ó tó tọ́jọ́ bá dàgbẹ̀lẹ̀ àwọn ọmọ nǹkan sálàáfíà náà wà.
A ti ní product búrẹ́dì tó jẹ́ pé another product.
Ó gbóná báyìí ni. Ẹ tiẹ̀ kọ́kọ́ wọlé kalẹ̀ náà.
Kí ló ń ṣe ìmọ̀ tẹ́ fúnra yín lọ́rọ̀ sọ torí kò yé mi. Òun pariwo, òwò náà pariwo, ẹ wá wá. Kí ló dé ṣẹ́jálẹ̀ ń pè ní? Ìyàn lẹ́ ń pè náà. Tí bá dẹ̀ fẹ́ ra búrẹ́dì, mo mọ ibi tí mò ń lọ, mo mọ ibi tí màá ti ra búrẹ́dì. Ẹ wá fúnra yín lọ́rọ̀ sọ, ẹ wá ń pè kọ́ wá ra búrẹ́dì. Ṣé fẹ́ gbọ́? Òkúta ti wọ ọjà yín, ẹ máa lọ jẹ nǹkan yín, mo mọ ibi tí mo ti fẹ́ lọ ra búrẹ́dì.
Ẹ ṣé ò lè tó gbogbo eléyìí ni?
Ó lè jù bẹ́ẹ̀ lọ.
Ní kí ni burúkú tí ń fẹ́ gbẹ́sẹ̀ tẹ́lẹ̀ kiri.
Tí olóṣó bá da ọjà sí òkúta àbí tó bá da òkúta sí ọjà, òkúta máa bá jẹ ni. Àwa ni ká fura síra wa. Eléyìí mo sì mọ̀ o. Mo mọ̀ ọ̀dọ̀ ẹni tó lọ ń bá gba búrẹ́dì o. Kì í ṣe pé bóyá wọ́n nídìí ẹ̀ fúnṣẹ́ gangan náà o. Ó kàn wá Wọ́n kàn lo as opportunity ni o.
Eléyìí.
Tó ń gbé pálí kiri o.
Ó rí ibi tí ń rìn bí ẹ tí ò ní sinmi ni.
Àṣebí tútù wà ní pásíwọ̀dù wèrè.
Ó ní tó bísí bí pátó olóṣó yìí. Bí ó ti bọ bí ṣe ń bọ ni ó mọ̀ wọ̀ ní kíní burúkú yìí.
Ok. Ah!
Ìyàtọ̀ rẹ̀ kò ní làákàyè débi pé ọ̀rẹ́ ẹ̀ dàbí ọ̀rọ̀ àgbàlagbà tó wá kíyàn ní ẹ pé mo ní wá kíyìn ni òbí òní ẹkú ewu ajá yín tó bímọ o.
Ẹ ẹ ẹ alọ́ba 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 alọ́ba, ṣé kí n wò gbèsè ayé wa ń bí?
Ẹ
Okùn ti tán lọ́wọ́ Spiderman wa báyìí, aláti wọ́ ọ̀kadà.
ká fi wọ́ra wa.
Ayé sáwà, ok, àti náwó okùn ò jáde mọ́, ẹ̀yẹn sá máa délé.
Kò sí wàhálà, mo ní láti tẹ̀lé ọ̀rọ̀ tó sọ yẹn.
Ah
Mo ní láti tẹ̀lé, kò sí wàhálà, kò sí.
ah, yé,
No, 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 ah ah ah, mo sọ̀rọ̀ ẹ̀dùn kó tiẹ̀ bọ̀ o.
mo ti rìn títí.
Ibi máa wọnú ire. Wọ́n jẹ́ rìn papọ̀ ní.
Ẹ alọ́ba, ẹ má bínú o, torí nǹkan tí mo observe àti nǹkan tí mo fẹ́ sọ ó fẹ́ pín bákan méjì.
Ọ̀rẹ́ tó fojú jọbí. Ẹ̀dá ò dẹ̀ mọ̀, ẹ̀dá ni mo gbáre mú.
Ọ̀tọ̀ ni tí mo rò, mo wá ṣe research mi dáadáa, mo wá rí ẹ̀yin a mọ̀ pé shift méjìlá níbí, àní day, àní night. Ẹ̀yin ń ṣiṣẹ́ day, àwa ń ṣe night. Wọ́n wá ń return product búrẹ́dì wa wá. Wọ́n á wò pé ṣé jẹ́ pé ẹ̀yin tẹ̀ ń ṣe day lẹ́ ń ba búrẹ́dì jẹ́? Ǹgbà táwa tá a dẹ̀ ń ṣe night náà, wọ́n tún wá ń return búrẹ́dì night. Mo dẹ̀ sí wà, Ọlọ́run fi ṣe búrẹ́dì ràn mí ni o, wípé kéèyàn ṣe búrẹ́dì láyé bí ìgbà tó jẹ́ pé mi àtọ́lọ́run jọ ládéhùn pé mo sì lọlé ayé, èmi gangan náà ń pè ní búrẹ́dì. So ewé ẹjọ èwo nù yín gangan ló fẹ́ bá lé iṣẹ́ yìí jẹ́ tó fi di pé product búrẹ́dì tá à ń ṣe ó di return? Torí èmi bí ìgbà tó jẹ́ pé wọ́n fẹ́ fi day ba night jẹ́, mo wá rí pé àti day o àti night gbogbo ẹ̀ ti wọ́ papọ̀.
Ìwọ náà gbọ́ nǹkan tó sọ fúnra lára rẹ̀. Ojú rẹ funfun, inú rẹ ò dáa. Ọ̀rọ̀ burúkú ní tẹnu rẹ jáde yìí. Sáà wá ní sẹ́ ọwọ́ wo dáa. Ìwọ náà bí rẹ̀ léèrè.
Ẹ ó sì ní bíra mi léèrè ní tí ò bá yé mi, wọ́n ní tí ò bá rú ni lójú abilẹ̀ léèrè ni báwọn babaláwo ṣe sọ nìyẹn.
Wo já tiẹ̀ fún gbogbo rẹ̀ lẹ̀, kí lọ́nà àbáyọ gangan lórí iléeṣẹ́ yìí ó ní kókó.
Ní bí wọ́n ṣe ń return day and night.
Bẹ́ẹ̀ ni,
Ìwọ lọ, Ọlọ́run má jẹ́ yẹn, Ọlọ́run má jẹ́ kéèyàn sọ̀rọ̀ sọ.
torí àgbọ̀dọ̀ mọ́ bábá yìí lọ o.
Ẹ sórí kó má lọ jẹ́ nǹkan tó wà lọ́kàn tèmi. Èmi ò fẹ́ fẹnu sọ̀rọ̀ torí ẹ gbogbo àwọn àjọ ìsànbí ẹ sọ̀rọ̀ ó nu ẹnu fún.
Pé wọ́n ti tojú bọ̀bọ̀ kú bọ̀.
Ó wà lọ́kàn wọn náà alọ́ba.
Ntí ò yẹ kán tojú bọ̀, wọ́n ti tojú bọ̀.
Èmi ò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ nítorí gbà yẹn lẹ́ẹ̀ máa lọ fẹnu sọ̀rọ̀ ẹ pé lágbájá ló sọ pé ẹ kíní kan ló sọ pé nì.
Irọ́ ni. Ibi tá a bá dé yìí, ó dàbí ẹni pé ńgbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ kínní wọ́n dọ́gbọ́n sí ni.
Ẹ
Kínní tí wàá bomi ráǹkì mọ́ wọn lọ́wọ́, ti já sọ́wọ́ ọ̀nà ibi tí òye já sí, gbogbo ẹ̀ ti lọ́pọ̀ mọ́ wọn lọ́dún, ó ti lọ́pọ̀ mọ́ wọn lójú nísìnyí bí ẹsẹ̀ télọ̀ ni o. Kínní ti dàrú gidi seriously báyìí o. Mo sì mọ̀ pé pẹ̀lú gbogbo bá a ṣe ń fa lọ yìí, wọ́n lè jẹ mí lówó o.
alọ́ba.
Ege èmi ò gbowó mi yóò di parí oṣù.
Ẹ ẹ wọ́n ní tí ọ̀dẹ̀ ò bá dùn bí ìgbẹ́ nílùú rí o. Rìtọ́nù la ní rẹpẹtẹ yìí, iṣẹ́ ò lọ déédé. Ṣebí tọ́ bá rówó ni wọ́n sanwó oṣù fún wa, tọ́ bá láwọn olówó oṣù kí la fẹ́ sí?
Aláàárù lèmi, ọ̀gá tá ọ̀gá ò ta lèmi, owó aláàárù mi gbọ́dọ̀ pé. Wọ́n yìí jogún mi lówó.
Sógun ni wọ́n ni.
Mo ya wèrè débi pé bí mo ṣe wà yìí, ṣó fẹ́ gbọ́, ìyá àbèjì mọ́ mi tá a bá jọ ṣe bísínẹ́sì kò lè jẹ mí ₦1.
Ẹ
Mo fẹ́ràn owó jẹ̀mí mi lọ.
ẹ alọ́ba alọ́ba dúró.
Mo fẹ́ràn owó jẹ̀mí mi lọ.
Ká ní irú bá ṣe ń ṣe ń bakery sọ ń pàṣẹ lọ́dọ̀ yẹn ni. Ìyá àbèjì kan tiẹ̀ lọ́wọ́ wá ní à ọmọ mi o, alọ́ba o, bakery ẹ̀rí o, ẹ mú búrẹ́dì bíi mẹ́ta àbí mẹ́rin o, ṣe ọ gbowó lọ́wọ́ ìyá àbèjì?
Ọlọ́mọ jàrí kò ṣe dáadáa, wọn tiẹ̀ ní sọ bẹ́ẹ̀ gan. Wọn ò ní wọlé. Ọ̀nà yẹn lẹ́yìn alápánsá parí.
Alọ́ba.
Sọ ma pọ́n mọ́ fẹ́ gún lọ́wọ́ ń sọ wọn de gún ni ń fún ọ lọ́wọ́ ni sọ ma tán pè lọ́wọ́ tán sọ wọn tó wá gba búrẹ́dì yẹn.
Ẹ
Nínú òní tó wíwọ́.
àìlẹ́ àwọn ọ̀rẹ́ ìyá àbèjì.
Ó sì ń ṣe bí ẹni pé ò mọ̀ mí.
Alọ́ba.
Èmi wàláì mo fẹ́ràn owó jẹ̀mí mi lọ.
Ṣé wọ́n ṣì ń gba búrẹ́dì Pinnacle?
Ọlọ́mọdé irú ẹ̀ mọ̀, èmi ò gbà mọ́ o. Ah, búrẹ́dì tó ṣe pé àwọn èèyàn ò jẹ mọ́, tí wọ́n bá tún jàjà ṣe mistake rà lórí mi báyìí, bí wọ́n ti mú lọ, wọ́n ò ṣe dá padà.
Àní ìwọ kọ́sọ́mà dáadáa, ìwọ náà bá wọn gba búrẹ́dì mọ́.
Ah, téèyàn bá ṣe mistake ra búrẹ́dì wọn nísìn, àwọn èèyàn ò ní rà lórí rẹ̀. Ẹni tó bá jàjà rà, tó bá ṣèèṣì mú fún ní búrẹ́dì, bí wọ́n ti mú lọ, wọ́n ò ṣe dá padà.
Èmi mọ̀ pé oògùn làwọn pípù yẹn ṣe, àmọ́ ní báyìí ewé wọn ti sunko.
Ṣó lè jó oògùn sá?
Kí ló ń sọ yìí? Ṣé kò ń ṣe oògùn ni? Ó rí tí gbogbo àwọn èèyàn á máa pariwo búrẹ́dì Pinnacle láfẹ́, òun láfẹ́, òun láfẹ́. Ṣáwọn yòókù náà ń ṣe búrẹ́dì ni?
Èmi ò tiẹ̀ rò lọ bẹ̀ kí wọ́n lè ṣoògùn.
Oògùn ni. Ṣé wàá rí èèyàn kan ni mò ń rẹ̀kẹ́ báyìí? Mọ́mì wa tó máa ṣe bí ẹni pé wọ́n ń dín ṣíṣì lórí òun. Tí ó bá ṣe wèrè déwájú mi sìn, á lóun ò fẹ́ tó bẹ́ẹ̀.
Ẹ̀ Sadé bọ́lẹ̀ ń bẹ̀.
Ayé àti ṣe wèrè ọ̀yọ́ fún mọ́mí mọ́.
Bíi ti báwo?
Ọ̀ọ̀, mọ́mí ti fi dádì lẹ̀.
Mo dárò, ẹgbàá mi o! Obìnrin my gender.
Mo jẹ́ ń dání. Ó ti lọ.
Ó ti lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹyẹ.
Igi ti dé, ẹyẹ ti fò.
Ọwọ́ epo, ẹgbàá mi, obìnrin.
Bó ṣe wọ́n náà ńkọ́, wò ó, dádì nìkan ní ń dako tí ń da pa nísìn. Mọ́mí ti lọ. Mọ́mí ti fi dádì lẹ̀.
Ìdúró ní. Mọ́mí ti bọ́lẹ̀ ń bẹ̀.
Ẹ má bínú, ẹ jẹ́ kí n fi kíní kan. Ẹ wọ́n ní ẹ fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ ni sà, a fẹ́ rí yín.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ, yes sir, nǹkan tá a torí ẹ̀ dúró fún àráyè fún ẹjọ́ wẹ́wẹ́. Ẹ fún wa ní owó oṣù wa, ẹ fún wa lówó tẹ̀ jẹ wá. Ọlọ́mọ jẹ́ kéèyàn ṣiṣẹ́ fún oníṣẹ́, téèyàn kàn máa ṣiṣẹ́ fún oníṣẹ́ ni.
Ọ̀gá, òní ló ní jẹ́ ẹni abẹ̀ lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ogún aláàrú kìí sì gbẹ.
Ọmọọba ẹ̀dí tiẹ̀ wọ́n fi wá láàrú òṣìṣẹ́ ni wà.
Ogún ọmọ kìí sì gbẹ.
Ẹ wo ọ̀gá, orúkọ mi ni kò fò, mo sì ka Bíbélì.
Kò jù bẹ́ẹ̀ lọ. Má ṣe introduction first of all, owó la fẹ́ béèrè.
Bíbélì mi sì Bíbélì mi sì yé mi, ó sì sọ nínú ìwé mímọ́, ó ní wípé, in quote, ẹni tí ò bá ṣiṣẹ́, ẹ mọ̀ fún ní oúnjẹ. Ẹ̀hẹ́n, àwa wá ṣe iṣẹ́, kí la ṣe fún yín tẹ̀ fún wa lówó débi tá a fi jẹun?
Kọ́ wá fi òwe wínú Bíbélì tó sọ pé ẹ fi ti Késárì.
Ó ní pé ká ẹ fi ti Késárì fún ti Késárì.
Ìtẹ̀lẹ̀ ẹ já máa bọ́rọ̀ tá à ń bá lọ.
Ẹ fún wa lówó wa sà.
Ó tọ́ kí ẹrú sá.
Daddy, ẹ má gbọ̀n ló ń sọ̀rọ̀ sí wa.
Ó tọ́ kẹrù sá, ó sì dà, ó yẹ kó lówó ẹ̀ náà wà. Gbogbo tẹ́ ń sọ pátápátá, ẹ̀tọ́ yín ni. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, àánú tèmi náà ń ṣe yín. Nǹkan ẹyọ kan tí mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé ìgbà lórí báyìí, ẹ mọ̀ pé mi ò ń ṣe bẹ́ẹ̀ pẹ̀lú yín tẹ́lẹ̀. Ẹ̀yin náà lẹ́nì kejì mi.
Ọ̀gá, àwọn màdàmú gan, ìyàwó yín tó jẹ́ kò yí kó so 5 and 6 yín nígbà tó dá gbá ní ìsìn, wọ́n fi nílẹ̀, wọn ní pápá bora.
Àmọ́ sí bẹ́ẹ̀.
Ǹjẹ́ jẹ́ sọ tẹnu mi, wọ́n jẹ́ mútu jẹ́ sọ tẹnu mi, mi ò lè
Àwọn ètò ojú oníka mẹ́sàn-án kà á.
Ọ̀rọ̀ owó là ń sọ yìí. Ọ̀gá, àwọn aforírú afọrùrọ̀tọ́ ẹ wá lẹ́rìí fún wa lówó wa. Ọ̀gá, ìjàmbá ṣe yín, àfikàn ṣe yín bẹ́ẹ̀ ṣe wà yìí.
Nígbà ayé yín tí mo sì mọ̀ pé Ọlọ́run ò lè dá ìgbà padà fún yín toró ti bọ́ fún yín. Ọ̀tọ̀ ní pé Ọlọ́run fẹ́ dán yín wò, ṣé wọn pé Jóòbù rí àdánwò, ṣùgbọ́n wọ́n dá ìkọlù ẹ̀ padà, wọ́n ò dán yín wò, wọ́n ti dán yín tán báyìí. Ìyàwó yóò débi ní òun gbó bí ajá ní mo ṣe wọ́n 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 ṣe bẹ́ẹ̀ yín ní ó dẹ́ mọ̀ bẹ̀rẹ̀ sí ní gbé wa ṣe pé
Èmi ò tiẹ̀ mọ̀ pé èmi ò mọ̀ pé gídé ẹyẹ fò ni.
Ìwọ ni Ẹ gíga.
Pẹ̀lú bó ṣe rí, bó ṣe lówó tó tí ò da fúnra járaja o. Nǹkan tí ṣe díẹ̀ báyìí, ó sì ti sá lọ.
Kí ló ń sọ yìí?
Àbẹ́ mọ̀ bí ṣe máa ń ranjú mọ́ wa tí
Ẹ̀yin obìnrin kọ́ ni ọwọ́ epo, ọwọ́ ẹyẹ.
Ẹ wo Ẹ wo, ẹ wo, hello, hello, co-workers, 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 wàláì tí èèbá ṣe pé àròtọ́ lọ́hùn téèyàn bá fẹ́ wo ti màdàmú ni, ó yẹ ká mọ deyín dé aláì, ká mọ jẹran ara wọn bọ̀ lẹ̀, ká fi wọ́n ṣe súyà.
A lè fún wọn ṣe súyà. Ẹ rí i pé ọ̀gá ńlá gùn ní àti àtàrí orí.
Èwo ni emotional blackmail? If you cry today, what will you do tomorrow? Ọ̀gá, don't cry.
Kí wọ́n tiẹ̀ sunkún, Ẹ wo, tẹ bá fẹ́ sunkún, tẹ fẹ́ mọ wẹ́kún bíi gàrí, ẹ sáà rántí ra kéńgbé sí i.
Ẹ mọ̀ ṣe báyìí, ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ tí ń ṣe yìí.
Àgbòjọ ọ̀rọ̀ owó là ń sọ, ìjẹ́ sọ jọ́ kó sọ tinú ẹ̀.
Gbogbo wa wà nílé mọ sojú abẹ́ǹkó ká mọ sọ tọrọ owó náà jẹ wá. Ìwà dúró ọ̀rọ̀ tẹ́ ń sọ sí wọn, ẹ tó rán wọn létí ìyàwó wọn tó ti lọ. Gbogbo ọmọ bà wọn nú jẹ́ papọ̀ ní ẹ̀ka yìí.
Ẹ ṣé wo mọ̀ pé bọ́ọ̀gà ṣe wà, wọ́n ti ń dìtàn lójú ayé wọn ni.
Ẹ jẹ́ kí n gbé yín
Ọba tó làdúgbò rọ́pò padà, ó ti yí sọ́tọ̀ òun bó ṣe wà. Àní ká sáfà wà lọ́wọ́ wa káwọ́ mọ́ bá tiwa lọ.
Ẹ ní sùúrù, ṣé bówó wa la fẹ́ gbà? Ẹ má jẹ́ ká rán wọn létí gbogbo nǹkan tó ti bàjẹ́. Egbò adájí náà, ẹ má jẹ́ àfi gígùn sáà fẹ́ gbowó wa.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tí mo lè sọ fún wọn tí wọ́n fi fún wa lówó mọ̀ mọ́ ṣé bẹ́ẹ̀ mi àti wọn lájọ ń wúra wa yìí, wọ́n fún wa. Ṣe fẹ́ kí n sọ àbí kí n mọ̀ sọ?
La sọ.
Ṣé kí n gbé wọn débẹ̀ àbí mọ́ gbé wọn débẹ̀?
Gbé ọ débẹ̀, gbé ọkọ lọ fà, àníkásà ti fà wá lówó.
Ọ̀gá mi, mo ṣiṣẹ́ ṣiṣẹ́ kí n tó dakọ ni, mo jìyà jìyà kí n tó jẹ́yàn, mo ti wá di ọ̀gbàmùgbàmù ẹyin Olódùmarè tí ò sì gbàmù fẹ́nikẹ́ni, mo ti wá di mọ́fìmí ṣe yẹ̀yẹ́ o. Ńgbà ọ̀dà tí ń dán tí ń dùn lẹ́yìn pé ẹ má rí alágbàkó obìnrin tí ń dààmú àwọn ọmọọṣẹ́ ẹ̀yin tí ń mì wá lógbòlógbò bí omi àdárọ̀, ẹ̀yin náà gbọ́bọ̀ rùkú tó fárúgbó tewútewú ní ìgbọ̀nyá àgbà bí ẹni gbọ̀nwó ògúnrígi yeye náà nǹkan sí ẹlẹ́lẹ́bù ọgbàwájú gbọ́dọ̀ mo nínú ọdún gbẹ̀yìn kùlé gbọ́dọ̀ mo ní tìmọ́ àti àgbà wo lọ̀gá mi.
Ìyá Àbíjà.
Ẹ wá wojú mi o, èmi àtàwọn kọ̀líìgì mi tẹ́ ẹ̀rán sọmọdọ̀bọ sí lọ́rùn tẹ́ ń pè ní aṣọ ọ̀sẹ́ àti wá ṣiṣẹ́ ṣiṣẹ́ ti jẹ wá lówó lẹ̀, àti ṣiṣẹ́ ṣiṣẹ́ àti dakọ́ní àti jìyà jìyà àti di èèyàn àti wá di ọ̀gbàmùgbàmù ẹ̀yìn Olódùmarè tí ó ṣe gbámú fẹ́ni kankan o. Bọ́ wá jẹ́ pé ẹ̀yin ọ̀gá ẹ fẹ́ fi salary wa, hard earn wa, sweat wa, ẹ fẹ́ máa fi bayé wa jẹ́.
Ògiri àlàpà kó máa wólù yín pa.
Ògiri àlàpà kó máa wó ọ̀gá pa. Ògiri àlàpà. Ẹ mọ̀ ṣe emotional blackmail, ẹ fẹ́ mọ sunkún ẹ káì.
Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, is it incantation or
Pendulum.
Méjèèjì, méjèèjì, méjèèjì.
Combination.
Ẹ jẹ́ gbọ́n tọ́ka fẹ́ sọ.
Àdìó Kòfó, ṣe rí, mo kàn fẹ́ rọ̀ yín ni.
Ta lẹ fẹ́ rọ̀?
Ẹ mọ rọ wà.
Àì fẹ́ rọ̀ àwa. Ṣé mo jọ pọ̀n mọ́ àbí mo jọ tìǹkó lójú yín?
Wọ́n fẹ́ kó nú omi.
Ah, tá ẹ tìǹkó lẹ lè sọ pé ẹ fẹ́ rọ̀. Ọ̀gá, ẹ má ògiri àlàpà náà ní kó wó lù yín pa o. Mo lè ní kí bísímẹ̀tì ṣe wọ́n tó wàhálà blọọkù máa wó lù yín pa. Ah, èwo ni nọ́nsẹ̀nsì gan.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀, ẹ jẹ́ ká jọ gbà pé àdánwò ni, kì í ṣàdán tán.
Láì ṣe jóòbù.
Àti pé Ṣe rí, ọkàn wà nù.
Irọ́, àwọn tí gbàdá tó báyìí. Ẹ ọ̀gá, sẹ́rí ní gbogbo ọ̀rọ̀ tẹ́ bá máa sọ, ẹ bá máa mú nǹkan ẹ ó kàn ó kàn wá.
Collective. Ẹ má collective.
Tí bá fún yín kò lórí orí tó dàbí bọ́nẹ́ẹ̀tì mọ́tò yìí, ó kàn, ó kàn, ó ti kàn pa o.
Ọmọdé àwọn olóyè wo là kó fáwẹ́lì.
Àti ẹ má mú yẹn wá o.
Tí orí ìjọ bọ́nẹ̀tì.
Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, especially ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀ jù.
Ok.
Àwa náà la pọ̀jù.
Ṣe rí, àwọn bàbá wa jẹ́ ká mọ̀ pé yẹn náà ló ká ọdún ó ṣẹlẹ̀ sí mi nù. Ẹ mọ̀ pé mò ń jẹ́ mò ń jẹ́ lọ́mọbìnrin yẹn ṣe kẹ́kọ̀ọ́ ṣe pé ń dùn mímí náà nù gbà náà, ṣùgbọ́n agbára mi ò ká.
Ẹ̀yin ṣe lè gbé sóyè, ṣe lè lọ gbé sóyè òyò lé.
Ọ̀gá yìí náà burú gbà ayé yìí kó tó di pé dìtàn lójú ayé yìí náà, èyí náà burú gbà.
Sẹ́yìn náà jẹ́ńtù báyìí ni.
Wọ́n lè fi máka fi ń kọ biography
Ọ̀gá, ẹ mọ̀ wàásù fún owó ni ẹ fún wa gbogbo kíní ẹ tẹ́ bá gbọ́ atẹ́gùn.
Ọ̀dà Ọ̀dà, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí. Ṣebí oníláìlọ́nù yìí.
No, láìlọ́nù kọ, polo ni.
Ọ̀gá, aago tẹ̀ dè mọ́wọ́ ń gọ́gọ́ ló yẹ kẹ́ wọ́n kọ́.
Aago wèrè wo? Aago tí ò ṣiṣẹ́.
Kò náà sọ original blood ní ń bẹ lọ́wọ́ wọn.
Decoration lásán ni wọ́n fi gọ̀rẹ́ sí ọwọ́ ni.
Tù ní ilé kò ṣiṣẹ́ mọ́ náà ni, kì í ṣe pé kìíní ìmọ̀ kan fi ọwọ́ ni.
Ṣé
Ṣe rí Ẹ ń dà láìlọ́nù padà, 1-2 ni mo rà.
Ọmọ tán fún yín o.
Ok, táwa ní salary 1-2.
Ta ló ń gbà fún 1-2?
Ṣebí 15 kan ni mo jẹ ìwọ.
Ta lè jẹ́ 15?
Ọ̀gá ti lùsì o.
Ọ̀gá, sí ìsẹ̀pẹ́ ẹ ti ń rùn lọ́pọlọ. Ẹ̀yin náà, ọ̀rọ̀ tẹ́yin náà sọ, ẹ̀yin náà ẹ̀kọ́ ẹ̀yin náà ẹ sọ sọ́wọ́ kẹ́ ẹ wá gbèsè tí yín kẹ́rí bó ṣe ń dún.
Tẹ bá fẹ́ ká transfer aggression sí yín pẹ̀lú gbogbo situation lùi.
Èmi lẹ jẹ ní 15,000.
Ẹ má bínú, ọkàn mi ò bá.
Ẹ ṣe máa ní 15 sí 15 ẹ jẹ̀bi tí mo parí kó sọ.
Mo ti rántí.
Ọ̀gá, mo lè fọ yín lásọ yá o.
Adébọ̀y, Adébọ̀y, hello. Ẹ èmi mò ń sọ̀rọ̀. Kò sí problem, àmọ́ problem náà tún wà. Ah, ẹ̀sìn ti dé. Ẹ bẹ́ẹ̀ ni, ó le o. Àwọn òṣìṣẹ́ mi ti yarí, wọ́n ní pé àwọn fẹ́ gba gbogbo owó tí mo jẹ àwọn. Ẹ̀hìn náà mo fẹ́ sọ pé kó o mú mi lọ bí tí o sọ fún mi yẹn, kó a mú mi lọ jọ̀dá kan. Wọ́n ti fi mí ṣe bàbá ńlẹ̀ lẹ́yà. Ok, o ṣe àbúrò mi, o ṣe ojú òní tiẹ̀ o. Ẹ jọ̀ọ́ sáà, ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́, ojú òní tì yín. Ẹ ò bẹ́ẹ̀ sí ń wò mí bẹ́ẹ̀ kó mo ṣe wà tẹ́lẹ̀. Kò sí tẹ́ bá ti gbọ́ Pinnacle bread mi mò ń jẹ́ bẹ́ẹ̀. Ojú òní tì yín. Àti jẹ́ àti mú ti náírà. Mo ti ní pépà lẹ́, mo ti ń pè lówó. Ẹni tí ọ̀tọ̀ sí mi ti ń yẹ̀yẹ́ mi, ẹ dákun, ẹ ràn mí lọ́wọ́. Àbúrò mi sì sọ, ó ní kò sí, ó lè máa bá mi sí. Ẹ dákun.
Innama amru iza zaya an yakun lahu kun fayakun. Ọlọ́run ọba nìkan lọ́ba tó lè ṣe aláṣẹ pé ni yóò sì bá yín ṣe. Ẹ mú kan ẹ̀yìn tí mo dání, ẹ̀yẹ mú ìtọ́ bá wù yín.
Eléyìí wù mí.
Allahu Akbar. Ihdina siratal mustaqim siratal ladina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Ọlọ́run, alàgbà, ìyàwó yín ńkọ́?
Ó ti lọ.
Ìyàwó yín ti lọ. Olówù kó lọ ní abẹ́yìn lélẹ̀.
Èdè àìyedè náà lọ wáyé. Ó sọ̀rọ̀, wọn á sọ pé kò yẹ kó rí bẹ́ẹ̀ torí ọ̀pọ̀ ọgbà ẹ sọ àmàṣe bẹ́ẹ̀ pòun lọ́kọ á ní kémi ó gbàyàwó àbí kájọ máa sọkọ. Wọn á ti à ń bá sọ̀rọ̀, ó wá sáwọn nǹkan kan, wọn á sọ pé kò yẹ ó rí bẹ́ẹ̀ torí mi bẹ́ẹ̀ ṣe wò mí ńlá pọn bẹ́ẹ̀ bomi sí mi lẹ́nu ibẹ̀ ní ọba Débi pé àwọn èèyàn ti máa ń sọ pé òun lọkọ èmi nìyàwó. Wọ́n á sọ pé kó mọ̀ tiẹ̀ máa ṣe bẹ́ẹ̀ mọ̀. Tó bá tiẹ̀ fẹ́ máa kọ̀ǹtúrò mi kó jẹ́nu ilé kó mọ̀ máa ṣàṣehàn ta náà yóò fi máa yẹ̀yẹ́ mi. Bí mo bá sọ ohun tó fi lọ.
Ìbá wa fọgbọ́n ṣe ọ̀nà tí wọ́n gbà sọ tí ó fi yé yín ni tí ẹ rí bẹ́ẹ̀ ṣe wà yìí nínú ìràwọ̀ tó lọ́wọ́ bá fi máa dá ẹ̀dá, ìràwọ̀ mẹ́rin ni. A rí omi, iyẹ̀pẹ̀, iná, afẹ́fẹ́. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wà yìí, iná ní ìràwọ̀ yín gbé wá. Ìyàwó yín ní afẹ́fẹ́ tó wá ń fẹ́ iná òun. Bí ìwà pé yẹn bá dáná àdògán tẹ́ ń fẹ́ tí nǹkan tẹ́ ń sè ti ń jiná, táwa dáwọ́ dúró tá a fẹ́ mọ́, kí ló ṣẹlẹ̀ sí náà?
Yóò kú ni.
Ah, iná ti fẹ́ kú. Bẹ́ẹ̀ sì ni jẹ́ ó kú lókun.
Kí mo lè ṣe?
Èyí sáré rí obìnrin o. Ẹ gbìyànjú o, ẹ gbìyànjú kẹ́ ẹ tètè wá rí, kódà kó má ti lọ fọkọ mi, nítorí pé a ti lọ ìràwọ̀ yín pọ̀ mọ́ra wọn. Tó bá jókòó sínú ilé yín lásán kó mọ̀ lọ́bì kan, ẹ mọ̀ rí ṣe ni, ẹ mọ̀ lówó ni, kókò mọ̀ gbà lọ́wọ́ tí ni kò lè dá, ẹ lè dá lọ ìràwọ̀ yín o. Àfi abẹ́rẹ́ ní tí ó fẹ́ iṣẹ́ tí ẹ náà ní kó fẹ́ ìràwọ̀ tí yín kẹ́ fi sóríire. Ṣé wàá ní tó wá bàjẹ́ nínú ìràwọ̀ rẹ̀ ni pé afẹ́fẹ́ ò ń gbébì kan, àfi kẹ́ ẹ tètè lé mú kó tó lọ.
Wọ́n jẹ́ rìn papọ̀ ní ọ̀rẹ́ tó fojú jọbi.
Ẹ ǹlẹ́ lé o.
Ẹ ǹlẹ́ o, ta nìyẹn o?
Ah, mami, dádì ni.
Ọ̀rẹ́ tó fojú jọbi o, ẹ̀dá máa rórè sá.
Dádì kan ní. Kí ló ń fi bí sí?
Ibo ló ti ń sọ̀rọ̀? Dádì.
Ẹ súnmọ́, ẹ súnmọ́.
Dání.
Mami.
Àjàlá tá nà.
Mami, kí ló ṣe?
Mo ń béèrè pé kí ni mò ń fi igi ṣe.
Kí ló dé?
Ìwọ náà kọ́.
Ẹ ti sùúrù, mami. Kí ló mú gi lọ fún? Ah ah. Orógùn rèé.
Ọkọ mi, Àjàlá tá nà. Ṣebí ìwọ náà ni?
Ayé mi o.
Ìgbà tí wọ́n rí bó ṣe ń dà fún ẹ, ṣòro pé bẹ́ẹ̀ ló ṣe súnmọ́ Ọlọ́run tó ni. Ó mọ̀ pé èèyàn ló wà nídìí ọ̀rọ̀ tọ́rọ̀ fi gé. Ìgbà tó ti sọ pé ò ní fi mí sílẹ̀ nígbà kankan, ṣebí ìyẹn ló jẹ́ kémi náà jáde fún ẹ. Tí mo jáde sọ̀rọ̀ ọrọ̀ ajé ẹ tó fi di pé Pinnacle bread ní lọ́tùn lósì.
Ẹ ra búrẹ́dì àpótí o, kò nílò bọ́tà rárá.
Má rọra ń bẹ̀ wọ́n, má rọra. Rọra o, rọra o. Rọra o, rọra. Àbí ń fọ́ sọ̀kalẹ̀. Ah, rọra kẹ. Ọ̀dọ̀ mi ni, ọ̀dọ̀ mi rè. Tí wọ́n sọ pé iléeṣẹ́ búrẹ́dì kékeré mo ní. Àmọ́ mo nígbàgbọ́ pé lágbára Ọlọ́run yóò di ní ńlá.
Èmi náà rí i pé ilé
Ah, kíní rẹ̀ ti ń bọ́lẹ̀.
Ẹ bá mú ọ.
Búrẹ́dì kọ́ lé eléyìí. Tó bá rí búrẹ́dì tèmi, àlè táwọn yẹn bá jára wọn máa sọ pé ṣé mo ṣe mílíkì inú ẹ̀ ni.
Èmi náà rí i pé iléeṣẹ́ kékeré ní iléeṣẹ́ búrẹ́dì, àmọ́ lágbára Ọlọ́run látìlẹ́yìn mi tẹ́ bá ti fẹ́ mi tẹ́ẹ̀dẹ̀ dàbí ó máa dirú, ó máa dìgbà fún yín, ó máa dín ńlá o.
Bẹ́ẹ̀. Ṣé èmi tí mi ò bá fẹ́ràn rẹ̀ ṣé ń wà mọ́ wá síbi pọ́pátì mi wà ní. Búrẹ́dì ẹ̀ gan ó fúyẹ́, ó ṣe ń rí bọ́. Sórí.
Tẹ́ bá dẹ̀ rí báwọn èrò ṣe máa ń wà ń bẹ̀.
Èrò máa ń wà ń bẹ̀.
Máa ń pọ̀ gan bẹ̀ ni.
Búrẹ́dì wọn náà ní ọ̀yọ́ ogun, búrẹ́dì tí ò ní ṣéèpù.
Bóyá wọ́n bá tiẹ̀ bá mi mẹ́yọ kọ́nu tọ̀dọ̀ yín kí n wòye ẹ̀rọ sí rẹ̀.
Ah, ìyàtọ̀ wà ń bẹ̀ wọlé. Ah, ìwọ ló ní nǹkan rẹ̀.
Ẹ má jẹ́ ń gbé gbálẹ̀ síbí o.
Kí ló ṣẹlẹ̀? Kò sí nǹkan tí ó ṣe. Ah, ọ̀dọ̀ mi ṣèfù.
Ṣé ẹ̀yin náà lẹni bí náà?
Ẹbí mo ní gbogbo bíi ibi owó búlọ́ọ̀kù mi máa ní mo fi ṣe ọwọ́ bíi. Ọ̀fẹ́ mi lóòótọ́, ọ̀fẹ́ mi lóòótọ́. Ẹ dákun, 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 dákun. Ọkàn mi ti ń ṣe.
Ò wá yẹra wò kó wo pé báwo ló ṣe rí báyìí. Ṣé bẹ́ẹ̀ ni ìwà ẹ̀ dà tó ni àbí bẹ́ẹ̀ ló súnmọ́ Ọlọ́run? Ṣé bí àtijọ́ tó ti bínú sí mi, tèmi náà ti fi bínú kókó ònúlé. Òun ló jẹ́ kí n di ẹni tí ò ríran mọ́. Ó dẹ̀ dá mi lójú pé àtìgbà náà nìkan ò ti dà fún wọn náà mọ́. Wọ́n ní má sọ fún èèyàn kankan ni o. Òun ló fi di báyìí o.
Ó bá ti sọ fún mi, ó bá ti sọ fún mi.
Ẹ madam, kò sí bí problem ṣe máa wà tí ò ní sí solution. Ó ti ṣẹlẹ̀ báwo ti ṣẹlẹ̀, kí lè rí pa lè ṣe, ọ̀nà òun la lè gbà.
Ọ̀hún pàápọ̀ sọ fún mi ní ẹ̀yìn tí sọ́dọ̀ Ọlọ́run mi kékeré, ó kú mọ̀ pé ńlá pọ́n bẹ́ẹ̀ bomi sí mi lẹ́nu ibẹ̀ ní ọ̀bà. Mọ̀mí, mọ̀mí, n tó ṣe pọ̀, Tó sì pọ̀ tó bá máa ń tójú mi ti rí ẹ̀mí mi fi fẹ́ bọ̀. Mo ti òṣìṣẹ́ lówó, mo jẹ́ aráàlú lówó. Tí n bá sọ kinní kan fún ọ, láti bò ti lọ, ìní gbé express mọ́ torí gbèsè. Kọ̀rọ̀ mọ̀ ń gbà láìsọ lólu eégún Ìbàdàn.
Akànní, wàá táwọ́nú.
Ah, dákun.
Wàá rí pépà, wàá pè lówó.
Ah, dákun.
Wàá gba oúnjẹ jẹ lọ́wọ́ ọ̀tá ẹ̀.
Ah.
Wo.
Mami.
Mi lágbára lórí ẹ̀ mọ́, àmọ́ bó ṣe máa jẹ́ nìyẹn, fi kí mi sílẹ̀.
Ah, ah.
Fi kí mi sílẹ̀, jẹ́ kí n pa ẹ́. Akànní.
Ah, mami. Mami. Ah, ẹlẹ́dàá mi. Ah.
Ìsọ́nà àbáyọ.
Ah, jọ̀ọ́.
Èmi kọ́.
Ah, ah, ó lè jẹ gbèsè.
Akànní.
Mo ṣe wà gan, ẹ̀mí mi ti fẹ́ bọ̀.
Akànní.
Ẹ̀hìn.
Ipò tèmi náà wà yìí ò tẹ́ mi lọ́rùn.
Ah, mo ṣe o.
Ìfẹ́ ló sún mi délé yìí.
Ah, ọba tí ṣe báyìí.
Mo tẹ́ǹdì kí gbogbo nǹkan ẹ lè dání.
Ah, ọba títẹ̀ nǹkan kan, ọba fìdílẹ̀ bó ṣe wà, kí ló lọ tẹ́ fún? Ọmọ pókèlè gbígbẹ pẹ̀lú àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ ńlá ni.
Akànní, ọ̀rọ̀ ti kọjá gbogbo eléyìí o.
Ẹ̀hìn. Ah, ẹlẹ́dàá mi, ìwọ lòrò ṣùkùṣùkù dá wáíwáí báyìí.
Akànní.
Ẹ̀hìn.
Ló sún mi délé yìí o.
Kí ló dé tó wàá sọ fún mi gan?
Ó ní bá sọ fún yán kankan ni.
Ah, ìkà làwọn ní àti kínní náà o. Wọ́n máa ṣèkà fún àní, wọ́n ràn án lọ. Ọ̀rọ̀ ṣùkùṣùkù dá wáíwáí. Ah, kò.
Àbúkí mi yẹ ríran.
Ah, ah.
Bí mo bá ríran mọ́ báyìí.
Èèyàn ló ń bẹ lẹ́yìn orò tó fi ń pé wòmúwòmù lọ́gànjọ́. Èèyàn ló ń bẹ lẹ́yìn ọgbà tó fi dúró wámúwámú. Àbálọ àbàbọ̀ ṣùkúrà lílà ìbọ́lọ́hún dúró. Elédùmarè ló ní kó dùn kó pọ̀ kó pẹ́. Kó dùn kó pọ̀ kó pẹ́. Kó dùn kó pọ̀ kó pẹ́. Elédùmarè ló ní kó dùn kó pọ̀ kó pẹ́ lọ. Ọba fúnni máa bèrè ẹ̀jẹ̀ lọ́wọ́ ẹni. Wálé Rasaki o lóníkàwò yìí ká fi kọ́gbọ́n o. Alọ́ba Fresh ló ń ké tán.